Sí Ádámà wọ́n ní kẹ́ ẹ máa wọlé, wọ́n ní kẹ́ ẹ máa rọra. Ẹ à ń sọ ta à ń sọ nabusatun yasira àní àyàtì Sheikh Limam Isa Ọ̀lẹ́sìnlẹ́dẹ́ gbàtẹ́ dẹ́sí tẹ́ dẹ́sí yẹ dé dáa. Ẹ máa wọlé, ẹ máa rọra. Naam, wọ́n kí àwọn àfa wa Sheikh Daoud Abdulmajid, àfa ńlá. Wọ́n ní kí ẹ jókòó. Allahu Akbar. A kí àwọn bàbá wa, wọ́n ní kí wọ́n jókòó. A kí àwọn bàbá wa, wọ́n ní kí wọ́n jókòó. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Ó sì yí ẹnu ní Allahu Akbar. Lẹ́yìn wá gbà náà Nedul Amani, àwọn bàbá wa ké. Lẹ́yìn wá gbà náà àwọn bàbá wa.
Marhaban bik. Ẹ dákun, ẹ jókòó nítorí Ọlọ́run. Ẹ tún fa àsìkò ogun náà nù ni. Allahu akbar kabira.
صلوا على النبي الكريم.
Sallu ala nabiyil karim. Tọ́ mo sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan pé níjọ́ kú erin eríṣiríṣi ọ̀bẹ là á máa rí. Wàláì razim, eríṣiríṣi èèyàn ni wọ́n ń wọlé. Bẹ́ẹ̀ náà ni stọ́lá alẹ́ náà rọ́jùlùm ní ènìyàn pàtàkì yẹn ni wọ́n wọlé bá wa níbi ìjókòó wa. Bàbá wa sọ.
Allah yusallimuna, Allah yuafina, ya Rabbi yajandaka fi maqif murshidana.
من شر شر أو بلوى مربينا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إني أست بربي وربكم من كل متكبر لا يؤمن بيوم الحساب. إني أست بربي وربكم أن ترجموني. بسم الله يعلمني الرحمن يفهمني الرحيم يذكرني. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
لك الحمد يا رب العالمين.
Ọpẹ́ ni tìwọ Ọlọ́run ṣe.
أن هديتنا.
Nítorí pé o fọ̀nà mọ̀ wá.
وأرشدتنا.
O sì ń fi wá síbi tá a fẹ́ Ọlọ́run.
ووهبتنا القرآن والإسلام والإيمان والإرفان.
O fún wa lálùkùránì, o sì jẹ́ á nígbàgbọ́, o sì jẹ́ á máa tẹ̀lé àwọn èèyàn Ọlọ́run, ò jẹ́ á ṣe bá míì.
وأحييتنا بحياة الرسول صلى الله عليه وسلم.
Ó wá ń yè wá pẹ̀lú ìṣẹ̀mí ànábì wa Muhammad.
ووهبتنا تربية الصالحين.
O sì wá fún wa pé ọ̀dọ̀ àwọn ẹni Ọlọ́run ló tì wá sí, o sì ní kí wọ́n tọ́jú wa.
نحمدك اللهم ونثني عليك.
A dúpẹ́ fún Ọlọ́run, a sì yìn ọ́ tó ṣe bẹ́ẹ̀.
وأحيي أساتذتي.
Mo kí gbogbo àwọn àfáà mi.
ومربي روحي.
Àwọn tí wọ́n ń re ẹ̀mí mi.
الغائبين والحاضرين.
Àwọn tí wọ́n ń bẹ́yìn àyín àtàbàbà àwọn tí ò sí yàn yín nù wọn.
بدءا من فضيلة شيخنا.
Abẹ látọ̀dọ̀ àwọn bàbá wa ẹni àgbà nì.
سبحان الله وسلطان الله.
Àwọn ẹni mímọ́ Ọlọ́run, àwọn sì tún ní agbára Ọlọ́run.
سبحانك اللهم في سلطان الله.
A kí Ọlọ́run mímọ́ Ọlọ́run ọba nínú ìṣe ọlá rẹ̀.
في عبدك سلطان الله.
Lára ẹrú rẹ̀ tí ń jẹ́ Sultanullah.
من عباد الله.
Lára ẹrú Ọlọ́run ní í ṣe.
من نور الله.
Látara ìmọ́lẹ̀ Ọlọ́run.
من هيبة الله.
Látara ìgbọ̀njẹ̀jẹ̀ Ọlọ́run.
ومن مهابة الله.
Látara ìfẹ́ Ọlọ́run.
أدام الله حياتكم.
Ọlọ́mọṣà járí wọn pẹ́.
وأبقاكم خدمة الإسلام.
Ọlọ́mọṣà járí yín pẹ́ lórí ẹ̀sìn Islam.
والإسلام والإيمان.
Lórí ìgbàgbọ́, lórí Islam.
والإرفان.
Lórí mímọ́.
Ó dàbí ẹn pa àwọn náà tó kọ́. Níṣẹ́ ni kíní ìjọ́hun náà tó sọ̀kalẹ̀ sára bàbá tòní.
Allahu Akbar.
Yọ́ta àpàdé ń jò ní, ó dàbí ẹni pé ọmọ 50 ọdún ni wọ́n. Lónìí wọ́n á dàbí ọmọ ọdún 15. Ọlọ́run jẹ́ àrí àwọn bàbá wa pẹ́. Èyí tọ́lọ̀ ń bọ́ àwọn bàbá lánàá àti ìjẹta náà ló tún sọ̀kalẹ̀ sẹ́yìn náà láwọn. Títí wọ́n fi pàdé Ọlọ́run bí èwe bí ọ̀dọ́ náà ni wọ́n rí. Nítorí husnu níyà wọn pẹ̀lú ibadillahi ajma'in. Ọlọ́run tó ṣe báyìí fún yín, Ọlọ́run má jẹ́ ara padà síbú.
Àmín.
Mo tara yín kí àwọn halifa wa, àwọn bàbá wa Safiyullah. Mo tún tara kí gbogbo ilé lápapọ̀ lọ́hùn-ún àti níhìn. Mo tara yín kí ẹ̀kọ́ kan náà gbogbo ẹ̀. Mo tara yín kí bàbá wa Sheikh wa Habibullah Adam Abdullahi Al-Alori.
Adama Allah hayatahu.
Ẹ̀yin ni mo kí dára wọn. Ń gbé pọ́ kan náà gbogbo ẹ̀. Àwọn tí ó bá dá àmà ní máa yà ní ọ̀tọ̀ọ̀tọ̀. Tó pé innal muttaqina fi jannatin wa naharin fi maq'adi sidiqin inda malikin muqtadirin Rahman. Gbogbo àwọn ẹni Ọlọ́run tí àwọn yípo Ọlọ́run ọba tí ń jẹ́ Rahman ní sí ti ẹnì kọ̀ọ̀kan wọn ń bẹ́ẹ̀ minal azali ilal abadi. Ìgbà tí wọ́n ń jíṣẹ́ Ọlọ́run, gbangba fídì tí wọ́n ti ń jíṣẹ́ Ọlọ́run wọ́n ti pàdé. Ìwọ jẹ, èmi ó jẹ níbi ìfẹ́ Ọlọ́run àti ìsìyàkù ilallah. Òun náà ni ègún rẹ̀ ni wọn bí àwọn òǹbọ́ọ̀lù méjì tí wọ́n ń du kọ́ọ̀bù. Ẹnìkan ó pè mí ní kọ̀kọ́ gbà, ẹnìkejì ó pè mí ní kọ̀kọ́ gbà. Tí wọn ò jù bẹ́ẹ̀ lọ, kò dàbí àwọn ọmọ yín tá yàyàkuyà nísìnyí, kọ́ lọ́n wọlé ayé kó ṣàánú wa o. Ẹ̀yin ń gbá bọ́ọ̀lù sójú gólí ni, níṣẹ́ làwa ń gbá bọ́ọ̀lù sẹ́yìn póòlù. Tinubu wa wá ń dùn pé òun sàtì èrí gbá bọ́ wọlé bí ọ̀ wọlé. Ọlọ́mọṣà wọlé ayé kó ṣàánú àwa náà.
Àmín.
Mọ́tàlá yín kí àwọn bàbá wa Habibullah Mudirul Markaz.
Adama Allah hayatahu.
Mọ́tàlá yín kí gbogbo àwọn khulafa ahlillah tí ń bẹ láàyè kọ̀ọ̀kan, tí wọ́n mú ààyè náà lọ́wọ́ tí wọ́n jẹ́ ó pa sófo. Ọlọ́mọṣà máa dúró tì wọ́n.
Àmín.
Ruhan wa ma'nan, lafzan wa ma'nan, qalban wa qalban. Mo kí àfáà wa láti Saudi, bàbá onílé márùn-ún. Mo sì kí gbogbo ẹ̀yin suyukh min yaminin wa min shimal. Mo kí àwọn bàbá wa tí wọ́n kọ́ wa ní Samsudeen, àwọn sáàsù bàbá, àwọn náà ni wọ́n jókòó ni. Wọ́n kọ́ wa, àbí ọ̀kọ́ ni aláìṣe o, wọ́n kọ́ wa ńgbà tá a wà ní, wọ́n kọ́ wa ní tafsiri, ẹ gbàgbé, nígbà tá a wà ní Samsudeen, 65, 66, 67, 68, títí dé 69. Ọlọ́mọsàjẹ́ àárín pẹ́ bàbá. Àwọn náà wọ́n tó wá dàbí èwe kékeré yìí. Mo kí àwọn afa bá ní máa dákọ lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan, yóò fẹ́ pẹ́ púpọ̀ ni. Àti bàbá àkómọ lọ́la, Ọlọ́run jẹ́ kó dá àwọn ọmọ náà sí. Mo kí wa níwájú, mo kí wa lọ́wọ́ ọ̀tún mi, àwọn afa wa jánásì. Nígbà tí à ń sọ̀rọ̀ àwọn afa jánásì làwọn afa tafsiri bá tún wọlé. Gbogbo wọn náà wá di pamọ́ rẹ́kẹ́tẹ́. Irú láwà ní nǹkan ọ̀sọ̀ wọn àbí ọ̀sọ̀ wọn?
Ọ̀sọ̀ wọn.
Ẹ bá gbọ́ lọ tóbi.
Allahu Akbar.
Láwà ní tó sọnù, látàrí ẹni tó sọnù, níbi ìmọ̀ tó sọnù, lórí tọ́lọ́ntà ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́mọsàdì ẹ̀ ṣe pẹ́.
Àmín.
Bá ń bá ń gbọ́ yín ní wọ́n máa dùn, ẹ sì máa fòdodo gún yẹn la. Bí yẹn bọ́ lóhùn ọ̀rẹ́ rìn, kò ní mọ̀gbà tẹ omi ẹkún ó bọ́ lójú rẹ̀. Bí yẹn bá lóhùn ó sunkún, kò ní mọ̀gbà tẹ́rìn ó bọ́ lẹ́nu òun. Rìsálà yín ni ọlọ́mọsàdì ẹ̀ jẹ́ pẹ́.
Àmín.
Tara yín kí gbogbo àwọn àfáà tó yẹ ká kí. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Mo tó tọrọ ìsìn lọ́dọ̀ bàbá wa, bàbá wa Sultanullah, kí Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́.
Wọ́n ní ká kí àwọn bàbá wa nínú ilé tí wọ́n ń jẹ́ òpómúléró fáwọn bàbá wa tọ́lọ́. Bàbá wa Alhaji Imam Abdulsalam ibn Zubair Ọ̀lẹ́sìn. Akí àwọn bàbá wa Muhammadu Sani Mufassir. Akí àwọn bàbá wa Abdulkarim Imam. Akí àwọn bàbá wa Nuruddin Ọ̀lẹ́sìn. Akí àwọn bàbá wa Abdulrahim Ọ̀lẹ́sìn. Àti kí àwọn bàbá wa Sheikh Imam Ọ̀lẹ́sìn àti gbogbo àwọn tó tún tẹ̀lé wọn. Kí àwọn bàbá máa wọlé. Àwọn bàbá alátagàka. Ah, bàbá grand card pátápátá, àwọn bàbá ń kí níbí, wọ́n ní ẹ máa bọ̀ níbí. Àwọn bàbá àgbà ń kí. Anakumula. Samsudeen láti kòlí anjoni láti pàdé àwọn àgbàlagbà. Ọlọ́run jẹ́ àárín pẹ́. Àwọn àtúnpadà wálé káwá. Ẹ wo bí àwọn bàbá méjèèjì yọra wọn. Ládàbí ọmọ ọdún mẹ́ẹ̀ẹ́dógún mẹ́ẹ̀ẹ́dógún ọlọ́mọsàjẹ́ kálùbáríkà yẹn ọ̀ràn wa o.
Àmín.
Ọlọ́run Muhammad wọ́n ní ẹ máa wọlé kẹ́ ẹ máa rọra. Allah Allah. Kẹ́ bàbá fún wa Allah.
Allah, Allah, Allah.
Wọ́n jẹ́nà Allah.
Allah, Allah, Allah.
Imamu wa Isa Allah.
Allah, Allah, Allah.
Imamu ọlẹ́sìn Allah.
Allah, Allah, Allah.
Sálì jẹ́nà Allah.
Allah, Allah, Allah.
Oríjì wọn lọ́hùn Allah.
Allah, Allah, Allah.
Wọ́n sì kẹ́ fún wọn Allah.
Allah, Allah, Allah.
Sálì jẹ́nà Allah.
Allah, Allah, Allah.
Allah, Allah, Allah. Ẹ bá wa wí, ẹ dákun, ẹ bá wa wí. Iye tá a bá wí ládàá rẹ̀ lọ bá bàbá. Àfi sàmáyé Allah.
Allah, Allah.
Wa fil a'radi Allah.
Allah.
Ọlọ́run ló nílẹ̀ ńlẹ̀.
Min yamini Allah.
Lápò ọ̀tún wa, Ọlọ́run ní bẹ́ẹ̀.
Àfi àsáré. Ẹ dákun, ẹ jẹ́ kóhun náà bolẹ̀ dáadáa.
Àlàáfíà, Ọlọ́run ní
Iye tó bá jẹ́ wọ́n fi kọ ìkẹ́, wọ́n fi ṣe ìgẹ̀ fún bàbá ni.
Wọ́n ní kájọ wí. Allah.
Yamini Allah.
Bàbá bójú òkè Allah.
Allah, Allah, Allah.
Bàbá bójú olẹ̀ Allah.
Allah, Allah, Allah.
Ọ̀tún wa
Allah, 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 Allah.
Lọ́wọ́ àlàáfíà
Allah, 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 Allah.
Bàbá wo wájú wa Allah.
Allah, Allah, Allah.
Bàbá bójú ẹ̀yìn Allah.
Allah, Allah, Allah.
Ilé ayé wa
Allah, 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 Allah.
Bàbá dàláìra Allah.
Allah, Allah, Allah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
N bá wọlé níbi tìláwà tí alfa àkọ́kọ́ ṣe a fi bẹ̀rẹ̀ kéwú, ṣùgbọ́n ọkàn mi darí sí pé kí n lọ pé alladhina amanu látara tàríhù wọn ta gbọ́. Wa tatma'innu qulubuhum bi dhikrillah, ala bi dhikrillahi tatma'innul qulub. Alladhina amanu wa amilu salihati tuba lahum wa husnu ma'ab.
الذين آمنوا وعملوا الصالحات
Ọlọ́run ní ẹ̀yẹ́ wò.
طوبى لهم وحسن مآب.
Bóòlẹ̀ ojú ṣe da tó báyìí, sẹ́yìn ó tún wá da tí ìbá ṣe àwọn ìdí kan, ẹni tójú rẹ̀ ọ́ da, tẹ́yìn rẹ̀ ọ́ da, àfi kárí nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yìí lára rẹ̀. Torí pé wọ́n sọ pé bàbá lo bàbá ni pé àwọn ò tí ì sunkún tó àfàrà ìdùnnú sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan pé ńgbà tó bá tún pẹ́ kálukú ọmọ ọmọ yìí bàbá nílé ọ̀lẹ́sìn àti gbogbo òkèlè àti gbogbo agbègbè yìí, nítorí ìsánú wọn ila nas. Gbogbo ẹni bá lè fira rẹ̀ lẹ̀ tó fi ta rẹ̀ lẹ̀ tí ò gbọ́ ta rẹ̀ tí ń gbọ́ tẹni ẹlẹ́ni, àwọn gangan lẹni Ọlọ́run. Kì í ṣe mímọ̀ rẹpẹtẹ ká kó kì í, kì í ṣe mo gbédè, kì í ṣe pé mo lè kọ́ mo lè kà á. Ntí ìmọ̀ wúlò fún ni ká lò ó. Àwọn tó rí lò, àwọn gangan lẹni Ọlọ́run.
Alladhina amanu.
وتطمئن قلوبهم بذكر الله.
Àwọn tó ṣe pé wọ́n gbọ́ Ọlọ́run gbọ́ lẹ́yìn ìmánu, wọ́n tún wá ń ṣe síkìrì. Ó di mélòó? Ó di méjì. Wa qulubuhum mutma'innatun fi dhikrillah fil usri wal yusr fi shiddatin wa raha fil ghina wal faqr. Gbogbo bó ti wọ́ lè lè mọ́ wọn tó, ìdárúkọ Ọlọ́run èèyànjú ẹ̀, wọn ò ní fara tì nǹkankan. Ìtìmínánù ń bẹ fún kọ́líbù wọn lórí zikirullahi. Gbogbo táwọn ọba dá zikiri làwọn fi dá. Ó di méjì lẹ́yìn ìmánu, zikirullah.
ألا بذكر الله تطمئن القلوب.
Alẹ́ gbogbo sáré sáré, ẹ padà wálé, ẹ padà wọ́dọ̀ Ọlọ́run. Alẹ́ gbogbo ntọ́ bá gbà láàfún ọkàn yín ò lè balẹ̀ níbi tẹ́ ń lọ ni. Tátìmá yín náà lùkùlùbù ibi tọ́kàn yín ti lè balẹ̀ tẹ́ lè ṣàṣeyọrí. Táàrọ̀ ó fi da, tọ́sán ó fi da, tálẹ́ ó fi da, tọ́lá ó fi da, fi zikirillahi ni. Káwá dọwọ́ àwọn ọmọ kéékèèké tí ìtàpá wa kọjá là, táre sísá wa bò háyà, àti sáré kọjá pópó, a sì ti sáré kọjá bùkátà wa pàápàá, tá a sì lè ṣe bùkátà tó wọn, a lè ráyè ṣe tó wọn, a lè rọ́lọ́run sìn tó wọn, gbogbo ẹ̀ ni wọ́n fi jù wá lọ tá a lè bá wọn mọ́.
الذين آمنوا
Wọ́n ní ìmánì.
وتطمئن قلوبهم بذكر الله.
Ọkàn wọn dúró sọ́kàn kan Ọlọ́run, kò ṣèk.
ألا بذكر الله تطمئن القلوب.
Gbogbo wa tá a bá fẹ́ kọ́ la wa ó da kó ní tiẹ̀ dáná kọ́kọ́kọ́ dáná, ẹja ṣe bí wọ́n ti ṣe é, káwa ṣe tafsil àti tafsir àti bayanu báwo ni wọ́n ti ṣe tí gbogbo ẹ fi dá báwọn. Alladhina amanu amilu salihati, wọ́n tún ṣe ìmánì lẹ́ẹ̀kejì. Àṣẹ ìmánì alladhina amanu tàkọ́kọ́ nígbà tí wọ́n ń wá ni, tí wọ́n ń wá mímọ̀, tí wọ́n ń wá Ọlọ́run bisikirila. Nígbà tí wọ́n wá rí mímọ̀ tán, wọ́n ti ní alladhina amanu lákọ́kọ́, èyí tó tún adákọ̀ amanu lẹ́ẹ̀kejì. Ẹ̀ mọ̀ pé ìmánì tàkọ́kọ́ òun ibtidaiya ni, ìmánì tẹ̀kejì intihaiya ni. Torí àwọn míì máa ń ṣe ìmánu ibtidaiyan wa yakfuruna billahi intihaiyan. Nígbà wọn bá ń ké tí wọn bá ń wá lọ́wọ́, wọn gbà fọlọ́, ńgbà wọn bá tẹ̀ tán, wọ́n sì lò. Amanu níjọ́ tí wọ́n ń kéwú, wọ́n gbà fáfá, wọ́n gbà fásáájú. Torí a rí nínú ẹ̀kọ́ àdìsí tí yẹ sọ yìí pé ní akrimu man tuallimunahu wa akrimu man tata'allamuna minhu. Ẹ ṣàpọ́nlé fẹ́ni tẹ́ ń kọ́ ń kéwú, kódà kẹ́ ẹ ṣàpọ́nlé fẹ́ni tí ń kọ́ yín, ń bá bí ìmánì náà ni. Bí yẹn bá wá ké tó bá dójú ẹ̀ tán, kó má gbàgbé pé ibi tó ń gbà gòkè kò gbọdọ̀ bàjẹ́. Òun náà ni ìmánì ẹlẹ́ẹ̀kejì. Sẹ́mi ayégbèrú takuwa bẹ́ẹ̀ náà ń bẹnu Suratu Nisa, ẹ̀ẹ̀mejì ló wí. Ya ayyuhan nasu taqu rabbakum alladhi khalaqakum min nafsin wahida ibtida'iyyan wa khalaqa minha wa batha minhuma rijalan kathiran wa nisaa.
كثيرا والنساء.
Ó tún wá ní wattaqullaha alladhi
الذي تساءلون والأرحام إن الله كان عليكم
bihi wal arham.
رقيبا.
Bàgbàlagbà bá tẹnumọ́rọ̀ yín dùn ní takula alẹ́ kínní, takula kejì, ẹ̀sìn rí pé ọ̀tẹnumọ́nu bẹ́ẹ̀ náà ni àmànú ni àmànú àkọ́kọ́ níjọ́ tá à ń wá lọ́wọ́. Ẹ fi ìmánì wá nǹkan, ẹ má wá pẹ̀lú kèfèrí. Ẹ fi ìmánì wáyé, ẹ fi ìmánì wápò, ẹ fi ìmánì wówó, ẹ fi ìmánì wá ìmọ̀, ẹ fi wọ́kọ, ẹ fi wá aya, ẹ fi wá ọmọ, ẹ fi wá ìmáàmù, ẹ fi wá làdáni. Gbogbo ń tẹ́ bá wá ẹ wá á wà náà ni, àmọ́ ẹ fi ìmánì wá. Bẹ́ẹ̀ bá tún wá rí tán.
الذين آمنوا وعملوا الصالحات طوبى لهم وحسن مآب.
Bọ́lọ́wọ́n bá wá jẹ́ ìmánì ojú nù níjọ́.
Tá a bá dé gbogbo àwọn kò tá a fẹ́ dé tán, tá a dá bàbá tó bí wa mọ̀ ńgbà kéwú tán, tá a dá ẹ̀gbọ́n wa mọ̀, tá a pẹ́gbọ́n ọ̀jẹ̀gbọ́n mọ́ ńgbà kéwú tán, ńgbà lówó tán, ńgbà délé ọlá, ńgbà di mínísítà, ńgbà di gọ́fúnà, ńgbà di pírẹsidẹ̀ntì, ńgbà di ntafẹ́dà, tá a di ìmáàmù, tá a di mágàjí, tá a dọba, tá a tún wọlé wì fún àwọn tí atara wọn dìde. Níjọ́ náà ní ìmánì wa tó pé, torí pé innal insana la yatgha an ra'ahu stagna. Ìmánì ojúnù tó wó bá dé, ìmánì ojúnù tá a ti ìmọ̀ bá dé, ìyẹn gbàgbé ẹni ọkọ ní òní nígbà tó ti mọ̀ jù lọ, àbó òròpọ̀ mọ̀ jù lọ, àbó rówó jù lọ. Àwọn tí ọ̀wá títí ìmánì wọn ojúnù, bàbá yìí jẹ́ kan bẹ́ẹ̀, wọ́n ní wọ́n kéwú ní ọlá òtí nígbà wọn ti ké lé tẹ́lẹ̀, wọ́n wá já nọ́ọ̀sì fún àáfàá kan lọ́gbọ̀n ọdún ó lé. Ṣé mi lè ṣe bẹ́ẹ̀, ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀? Pé ìjọ lèmi náà ó ṣe tèmi ní ìsìn, ìjọ lèmi náà ó ṣe tèmi. Á sì àwọn bàbá yìí kú ni, sáàsì wọn kú ni. Falsafatun shaytaniya, èyí tí kálukú ń lò lọ́wọ́lọ́wọ́ nísìnyí, falsafatun togoyaniya, nípa pé innal insana la yatgha. Látara bẹ́ẹ̀, ẹni tó àmànú lẹ́ẹ̀kejì wá àmìlò sọ́ọ̀lẹ̀ hátì, tí nákàlí ń bẹ lọ́wọ́ ẹ̀, tí kátàlí ń bẹ lọ́wọ́ ẹ̀, tí ó sì dálé bàbá rẹ̀ rú, tí wọ́n sì ń sẹ̀ ẹ́. Ọ àmìlà sọ́ọ̀lẹ̀ o, ẹ wo iye ẹ̀gbin túrú àwọn bàbá yìí gbà, wọ́n fọwọ́ gún wọn mú, ìyálé ilé, ìyàwó ilé, ọmọ ilé, wọn ò sì tó yẹ pé èmi ló ṣe bẹ́ẹ̀ sí, máa yàgbẹ́ kó sì máa yà á, torí téèyàn fi yà yẹn ń gbẹ ń bẹ lọ́wọ́ wọn. Àwọn ò tí ì ní téèyàn fi yà yẹn ń gbẹ lọ́wọ́ ẹ̀rí tá à ń dáwò nísìn. Àfa wa la kọjú sí, bàbá wa la kọjú sí nísìn, ẹ̀gbọ́n wa la kọjú sí, àbúrò wa la kọjú, ilé gangan là ń dàrú àtúntàṣe. Níjọ́ náà lọ́wọ́ àwọn ṣe dáwà tiwọn fi shiddatin waraha, wọ́n sì kéwu wọn fi shiddatin waraha. Nígbà tí wọ́n wá ké tán, wọ́n wá gbé dáwà lọ bí tí ò sí dáwà, wọ́n kérò ta wọlé, èrò lé làwa ń lé síta nísìn. Ẹ wo bí tí nkìláàbù ti dé. Ààrí kiri yóò wẹ̀ sínú Ìsìlámù mọ́, ààrí kèfèrí páàlì wẹ̀ sínú Ìsìlámù mọ́. Mo bíra mi léèrè, àtọ̀rẹ́ mi ti ń ṣe wá sí bí èmi náà, èèyàn mélòó ló ti tọwọ́ mi ṣe Ìsìlámù nísìn? Kálukú sí fáìlì ẹ̀ wò. Ngba mo kí o tí wọn àfọwọ́n wá sí lọ́tún àfọwọ́n èèyàn mélòó tẹ́kí bàbá wa kò béèrè Sàdúlà nínú àkọọ́lẹ̀ Sheikh Adam, tí wọ́n bá kó lọ ní báyìí, tí wọ́n gbogbo mọ̀ sọ́, wọ́n gbọ̀ yọ́, wọ́n gba Abẹ́òkúta, tí wọ́n gbàjẹ̀bú, ńgbà tí wọ́n bá yẹ di oṣù 6 àbọ̀dún kan, wọ́n sì kó àyèmáyé èèyàn dé tí ó tọ́wọ̀ sí Islam pẹ̀lú bímọ tí wọ́n ti tó ń jọ náà, ká mọ̀ pé bó ti mọ. Èmi tá a ma gbogbo kéwú tá a sí Kùránì máa tá a sá di táǹkì, èèyàn mélòó lọ́tọ́wọ́ mi wẹ̀ sí Islam? Àfẹni tí ó tara mi kọ́ ìjà níbi wáàsí. Bí tiẹ̀ náà bá jọ bẹ́ẹ̀, àjẹpọ̀ bọ̀ wí náà nù. Ṣé báwọn náà wà mí lùsọ́ọ̀lì àti ṣe ń bẹ́nu tiwa wọn? Àbá ń ṣe fasádù níbi ìrìsádù wa. Sáàsì kúnlẹ̀ dáadáa, àfikọ́ lọ́wọ́ sànù wa, kọ́ ọlá bàbá yìí kọ́ sànù wa.
وعملوا صالحات.
Àwọn kan wá gbọ́ wíìdì torí Tìjàníyà ni bàbá. Wọ́n gbọ́ wíìdì, wọ́n sì gba, wọ́n ní sílísílà, wọ́n sì gba tọ̀ríkà, wọ́n sì di mùrídì, wọ́n kó mùrídì, wọ́n di sáàlìkì, wọ́n kó sáàlìkì, wọ́n di mùràdù. Ní àbá jẹ́ mùrídì, yóò wá padà di mùràdù, torí wọn àwọn àràádà Ọlọ́run, ó kọ́kọ́ lọ́wọ́ àràádà wọn náà. Àwọn onísúfìsì ní kullu mùrídì mùràdù wa kullu mùràdù kullu mùràdì mùrídù. Àwọn nígbà tó bá pàdé ara wọn, níjọ́ tó bá wá dọ̀rẹ́ Ọlọ́run tán, tó wá fojú di halali, níjọ́ náà ló tó àmìlà sálíà. Àyèmáyé sẹ́wù kí n mutí nísìnyí, wọ́n fi sára kún tó bẹ̀rẹ̀ sí kiri, wọ́n ní gbogbo ẹ̀ náà kúlùkúlù fanáwù náà ni. Wọ́n gbé fanáwù, wọn kó ń bi halali, fanáwù sọ̀kalẹ̀ síbi haramu. Àwọn àṣetá aláwọn kan dé, wọ́n ń bú wa, wọ́n ò sí ní bú wa. Nígbà táwa náà ti sàrífín sọ́lọ́run, Ọlọ́run yẹn ni tí ọba ni wí, kò sẹ́ni tọ́lọ́run ní yẹn tí ọba wí sí, kò sí ẹni tọ́lọ́run ní yẹn tí ọba wí. Bó ti wo tóbi tó, Ọlọ́run yẹn tí ọba wí sí ọ, kò wá níyẹn alátòkè mọ́, ìsàlẹ̀ rẹ ni ó ti yàn án. Yóò máa jẹ́ bànújẹ́ fún èmi ní lágbájá ń sàrífín, ìwọ sàrífín sọ́lọ́run. Alladhina amanu, wọ́n bá ìmánì wọn débi súfì.
وعملوا الصالحات.
Wọ́n wá ṣe súfì wọn rẹ̀. À ń pè kíní kan ní ladhatu dhikr àti sawku dhikr. Lazatu zikiri àti lazatu ilmi àti lazatu ibada. Bí èèyàn bá ń ṣe lọ́hùn tí ò bá tì ní lazza rẹ̀, kò tí ì dẹni Ọlọ́hun.
Iná ni lázà rẹ̀ náà ni pé wọ́n ń ṣe síkìrì lọ kọ̀ọ̀rán tì kankan mọ́. Ìfẹ́ Ọlọ́run bò dàrú, ìsìtìyàkù Ọlọ́run bò, kò jẹ́ ó ní ìsìtìyàkù záwùjù àti záwùjà mọ́. Ọ̀jẹ̀rán kankan mọ́. Ọ̀tán sára Ọlọ́run lára síkìrì. Atán sára Ọlọ́run lára àrùn kíkí. Ọ̀tán sára Ọlọ́run lára tìláwà. Ọ̀tán sára náà ló tó ní záwùkù síkìrì. Náà ni ìtìmí ìnánu kọ́líbì ó tó dé. Bí ọ̀jẹ́ bẹ́ẹ̀ ọkàn máa ṣe tìláwà dálẹ̀ ni. Má sì bí ọ pé kí ló ké òní rántí mọ́ torí kò sí ìtìmí ìnánu ń bẹ̀. Àfikọ́ lọ́wọ́ ó bùn wa o. Ń ṣe mí o, ń sì ń sọ ọ̀rẹ́ mi tó bá jẹ́ olódodo tí ò bá ní tan rẹ̀. Kéèyàn máa kírun lọ kó sì máa gbàgbé ibi tó ń ké fájì àdé. Kó sì máa gbé mùsùlùmí lọ kó pé séwù lọ ségè ní ọ̀rẹ́ séwù. Ọgbàgbé lákà tó kí. Sayyidina Umar ẹnu bàbá wa Sultan mo ti gbọ́. Tí ń bá ń kírun lọ tí ń bá já ilé kan náà kò ní mọ̀ pé ń já ilé kan. Sayyidina Umar, Sayyidina Umar ní kásà fi sí ní fi sí fún ní fi máa rí nǹkan torí ó ti kú òun tòsí ara rẹ̀ là ń wò, rúhù rẹ̀ ti jọ, ó ti jàn pọ̀ mọ́tọ́ lọ́hùn. Àmẹ́mi tí ń kírun ń tún fọwọ́ ṣe lérí irun ele kò tí ì sí tìmí náà nù ń bẹ̀, kò sì sí ládàtò zikiri ń bẹ̀, kò sí záwùkù zikiri ń bẹ̀, kò sí stìyàkù ń bẹ̀. Torí bí àti bẹ́ẹ̀ lọ́run rú ẹni bẹ́ẹ̀ kọ́lọ́run ọgbà ó ṣòro. Bóyá ni òní lẹ̀ mọ́ bí Ògún àtòsà àti lọ́dọ̀ ìyá àjẹ́ àti yóò só yóò wá nǹkan kan bíi páàkì ẹ̀ torí kò sí tìmí nánu àti záwùkù àti ládà kò sí ń bẹ̀. Ládàtò zikiri, ládàtò adùn àzikiri, adùn ẹ̀sìn, ìjẹ̀ràn Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run ní ó jẹ́ wọ́n rí láì fi kankan lára ẹbí ni wọn ìkẹ́bí mọ́ra, ni wọn ò fi rí láì fi kan lára àfa wọn ni wọn ò fi ṣẹ̀, ni wọn ò fi rí láì fi kan lára ọmọ kéwú ni wọn ò fi tú wọn ká, ni wọn ò fi rí láì fi kan lára jàmá ni jàmá fi kó tì wọn lò ní fi rí báyìí tún àyà ké.
الذين آمنوا وعملوا الصالحات طوبى لهم وحسن مآب.
Ẹni tó bá wà lè ṣe ìmánì ìta kọ́kọ́ ńjọ́ tí ń wá ẹwà àwọn olórí wa nísìn, gbogbo wa ni wọ́n kó dàáta la dìbò dìbò abúyáláyà ara wa, afẹ́pọ̀n bàbá ara wa, ẹlòmíì kọ ìyàwó lẹ̀, ìyàwó mi kọ̀kọ́ lẹ̀, àwọn débẹ̀ tán nísìn. Ìmánì àkọ́kọ́ pé a ṣe fún yín, wọ́n ní ìmánì káwá málì káwá níṣẹ́ kò sí mọ́. Ní tí wọ́n kọ́ gbèsè ni kí wọ́n fowó kówó epo. Ṣé ìmánì nù bàbá wa fún wa sí? Mo sì mọ̀ pé tọ́wọ́ yín bá tẹ̀ wọ́n, ẹ ṣe kísà fún wọn. Àwọn àṣetán wọn láwọn, wọ́n àṣetán wọn láwọn ní gúdù lọ́ọ̀kì. Báàdì wo ló tó eléyìí o? Báàdì lọ́ọ̀kì wo ló tó yìí o? Àwọn kan wá ń pa wọn ní Sokoto, ní Bọ̀dọ̀, ní Maiduguri, wọ́n ń pa àyàn káàkiri. Ẹ wá rí nǹkan kan ṣe sí. Ẹ lẹ́yìn ní gúdù lọ́ọ̀kì. Ẹ rí nǹkan kan ṣe sí. Ṣé bí ìjọba bá mọ̀ sí? Ṣé wọ́n lè yìnbọn kan jọ kan kí ìjọba wọn mọ̀ sí? Wọ́n lè ju bọ́ǹbù ẹyọ kan. Ìjọba sànsàn, ìjọba dáadáa. Wọ́n á mọ̀ nújọ́ tí wọ́n wà, wọ́n á mọ̀, wọ́n á mílà sálẹ̀ àmọ́ gbà wọ́n débẹ̀. Túbẹ́ làwọn ò lè ṣẹlẹ̀ fún wọn àfi kan yí padà. Òṣèránù ni ó ṣẹlẹ̀. Ọmọ akéwú tí máa ń ṣe bẹ́ẹ̀ kò ní láti bọ̀ tán. Àáfàá tí máa ń ṣe bẹ́ẹ̀ kò ní ìgbẹ̀yìn rẹ̀ ní rí ti bàbá yìí ti rí. Iná láyà tí àáfàá kílẹ̀ kan, àyà tí ń panilẹ́kún ni níparí káfí. Níjọ́ Ọlọ́run ti ń bá a bọ̀, ó ní kúl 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 a'unabbi'ukum bil akhsarina a'mala alladhina dalla sa'yuhum fil hayati dunya wa hum yahsabuna annahum yuhsinuna sun'a. Ulaika alladhina dalla sa'yuhum fil hayati dunya.
أولئك الذين كفروا بآيات ربهم.
بآيات ربهم ولقائه وحبطت أعمالهم ولا نقيم لهم يوم القيامة وزنا.
ذلك جزاؤهم جهنم بما كفروا واتخذوا آياتي.
آياتي ورسلي هزوا.
إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا.
خالدين فيها.
لا يبغون عنها حولا.
لو كان البحر مدادا لكلمات ربي.
قل لو كان البحر مددا، قل لو كان البحر مدادا Qul law kana al-bahru mutidada. Mẹ́tẹ̀ẹ̀ta ni ókè.
قل لو كان البحر مدادا، قل لو كان البحر مدادا، قل لو كان البحر مدادا لكلمات ربي.
Lanafida al-bahru qabla an tanfada kalimatu rabbi.
ولو جئنا بمثله
مددا.
إنما أنا بشر مثلكم يوحى إلي.
Ọlọ́run ní kúlẹ̀ awúdẹ́bí bil akhsarina amala. Ìmọ̀ tó ń pa mí lẹ́rìn, ìmọ̀ tó ń pa ọ́nà lẹ́rìn. Tọ́lù kálukú ò tí ìmọ̀ bí tó wọ́n sọ̀kalẹ̀ sí. Tó ní ọ̀ aláyà láyà pé àwọn nǹkan tó ṣiṣẹ́ lánàá àwọn ọ̀sẹ̀ dáa. Mọ́nà àná tí ó fi máa mùkìdáàrú àwọn àtàná. Tí wọ́n bá dá záhìrá sí ọ̀dá ní bátìná. Àti záhìrí àti bàtìní, ta ni ó hàkámà rẹ̀? Allahu hakamul hakimin. Èyí ni mo fẹ́ dámọ̀ràn pẹ̀lú àwọn atájọ́ ọmọ kéékèèké oníwàásí. Ìṣẹ̀ṣẹ̀ dáyé wàásí ni ní ń jẹ́ ọ̀dà bẹ́ẹ̀ ń pa dá lójú wa. Èyí tó sì burú jù ní kíyàn máa rò pé òun dá. Wala tuzakku anfusakum huwa a'lam biman ittaqa. Gìrìbáàlù, mízánù, mìkíyàsù tí wọ́n èèwọ̀n wọn sẹ́ ọwọ́ ta ní ń bẹ? Ọwọ́ lọ́n lọ́wọ́. Má dáàmà tí yẹn bá ń kírun, tí ń bá ń gbàwẹ̀, tí ó bá ti kọlu maharim tó lágbára tí ń jẹ́ kàbáyìrí, fahisabuhu indallah. Gbogbo àwa tá à ń ṣe wáàsí nísìn, ẹ dákun ẹ já wo bíjẹ̀ta ti rí, báwọn bàbá yìí ṣe síra ìmọ̀ràn ni fẹ́ntọ́lọ́mbá ni yóò lò fẹ́ntọ́ bá pé, àmọ́ gbogbo wa náà kọ́ la wà lìjánná tẹ́lẹ̀. Bàbá sì fẹ́ wà lìjánná, garajà kan náà kọ́ ni gbogbo wọ́n. Àwọn àkàyàrú ń bẹ, àwọn àbúrárù ń bẹ, àwọn mọ̀kárabùnà ń bẹ, àwọn máa lọ bí ó bá wù ọ́nù ọgbà àlìjánná, àmọ́ kì í ṣe nú lé ní ògbé. Ṣùgbọ́n òní gbóòórùn náà, wọ́n náà máa bẹ ní rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ àlìjánná. Ìwà rẹ̀ ni kó wọ́ọ̀hù tí èkó láyé. Wọ́n bí sẹ́ Ibrahim Niass nígbà tó dé Kánò tí gbogbo Nàìjíríà mì tìtìtìtì ní awwalu dukhulihi al-marratul ula tí ó fi dé Nàìjíríà, wọ́n wá béèrè ní Kánò ìpètọ̀ tá ń jura wọn lọ́nà wọ pẹ̀lú ṣé Usman bọ́nu fòdì ẹ̀. Ẹ wá ní àà kí lẹ́yìn yẹn ṣe bàjẹ́ tó báyìí, kí lẹ́yìn fi ń wéra wọn yìí, ẹni ó ti rẹrù tó sọ̀kalẹ̀ pẹ̀lú ohun tó ń ṣẹ̀ṣẹ̀ rẹrù, òun mọ̀ bí tó wọ́n sọ sí.
Allahu Akbar.
Ẹni ó ti kọjá ti kọjá ń tiẹ̀, sábìkúnà sábìkúnà ulaika al-muqarrabuna fi jannati na'im.
في جنات النعيم.
Èyí ò lè fi èmi láyà balẹ̀ àtiwọ́ náà kí n sọ pé bàbá wa ìmáàmù ọ̀lẹ́sìn tàná tó wọlé lọ yìí, iṣẹ́ wọn kù síbì kan mọ́ni àná ká tó wá sọ pé àwọn ti jẹ ta ti jẹ erin. Fẹ́ni tí ó bá sọ dáadáa ẹgbọ́n tó lọ́n wí àáyà tó gbọ́dọ̀ pa ẹ̀ lẹ́kùn.
قل ننبئكم بالأخسرين أعمالا.
Ṣé kí n sọ fún yín? Kí n fún yín nírò. Àwọn tó yẹ pé àmàlù wọn kùsùránù ni wọ́n ṣiṣẹ́ o, kì í ṣe pé wọ́n ṣiṣẹ́ o, ọ̀tọ̀ lẹni tí ò ṣe o, àmọ́ gbogbo iṣẹ́ tí wọ́n ṣe kì í ṣe pé wọ́n ṣe, àmọ́ àní gbà á.
الذين ضل سعيهم في الحياة الدنيا.
Gbogbo àwẹ̀ tí wọ́n gbà, gbogbo òrùn tí wọ́n kí, zaka tí wọ́n yọ, wá sí wọn akọ́mọ́ńké wá sí gbogbo ẹ̀, ó ti bàjẹ́ lọ́nà kan.
وهم يحسبون أنهم يحسنون صنعا.
Wọ́n sì máa rò pé èmi ni Ṣéhù, èmi ni Kútùbù, èmi ni Jinnu, èmi ni Jésù. Kálukú ló fúnra ẹ̀ lóye tó ti rò pé òun ti dé dárájà, òun ti dé màkàmà, òun ti ní kàrámà nínú ayé wọn, wọ́n ti fúnra wọn ní yahsabuna annahum yuhsinuna sun'a.
أولئك الذين كفروا بآيات ربهم
Gbogbo ẹni bá wá síwájú tí ó gbà fún ti kàfàrà bí ayatillah. Gbogbo ẹni tó lẹni tí ń bọ̀ lẹ́yìn tí ó yẹ fún pé àrà kan tọ́lọ́run tó fẹ́ dání máa bọ̀ máa bọ̀ máa bọ̀, ó ti kàfàrà bí ayatillah.
ولقائه.
Kò sì wá tí yẹn bá gbó sàkalẹ̀ tó gbégún kalẹ̀ gbégún kalẹ̀ kó tó kàfàrà bí ayatillah.
فأبطت أعمالهم.
Lóòótọ́ ni wọ́n ṣiṣẹ́, àmọ́ bàjẹ́, ó bàjẹ́, ó bàjẹ́, ó bàjẹ́, ọlọ́mọ bà wá ṣe.
فلا نقيم لهم يوم القيامة وزنا.
Kọ́dà ní gbé pẹ́rẹ́ gíga lẹ̀ débi pé àti ẹ̀wà wọn wò àní wọn wò ẹ máa lọ́ọ́ jù sí náà ni.
ذلك جزاؤهم جهنم بما كفروا.
واتخذوا آياتي ورسلي هزوا.
Wọ́n wá mú àyá Alukurani, àwa di bọ́ọ̀lù, àwa ń gbára wa ń bọ́ọ̀lù, àwa fa, àwa gbéra wa sírí àtẹ. Àwọn Ìgbò tí èjì Ìsìlámù ń bẹ́ńlẹ̀ àlọ́dọ̀ wọn. Àwọn kèfèrí páàlì tẹ́sí ń ṣẹbọ tí ń rìn òhò kù láyé àlọ́bẹ̀. Àwa gbéra wa sírí àtẹ, àwa ń gbára wa ń bọ́ọ̀lù. Hùsùwà, àwa sọ Alukurani di hùsùwà yẹ̀yẹ́, aṣọ di tíátà, aṣọ di kíni, aṣọ di géèmù, aṣọ di fíìmù, àwọn bí àwọn ìyá Rainbow. Ẹ máa wí bàbá sùwé ẹ bó ti wá rí nu, bó ti wá rí nu.
إن الذين آمنوا وعملوا الصالحات.
Afa tó fi Alukurani gbé wa wọlé níbi tó ti lọ nù, mọ́ wá ní ẹjẹ́ padà sẹ́yìn. Bàbá sọ̀rọ̀ àlìjẹ́nà ká sọ̀rọ̀ ẹkún tí kí alùpùpù fi mọ ibi tó ń dé. Ṣé nínú tàkọ́kọ́ la wà nísìnyí tá à ń tanra wa ni? Torí ọ̀pọ̀lọpọ̀ wa nísìnyí à ń tanra wa ni. Àtòǹwìrìdí àti Sàlàfí àti sòfí àti kìnìkín àti kìnìkín, gbogbo wa ń tanra wa ni. Kálukú mọ ibi tó ń fa ìfèrí pamọ́ sí. Ọlọ́run sì ní fawailun lil musallin, kò ní dáa fún àwọn kan tá láwọn ń kírun.
الذين هم عن صلاتهم ساهون.
Wọ́n ṣe rí ibú pẹ̀lú òrùn wọn tí ń kí.
الذين هم يراءون.
Báwọn èèyàn bá mẹ́mẹ́ wọn ń kírun tó bá ti dé kọ̀rọ̀ tán wọn kí nǹkan kan mọ́.
ويمنعون الماعون.
Ẹni bá sì fẹ́ ga bíi tiwọn wọn á dínà mọ́. Ẹ jẹ́ kí baba Ṣéhù Kamal, ẹ jẹ́ kí baba Alágbàjì, ẹ jẹ́ kí baba Ṣéhù Adam, ẹ jẹ́ kí àwọn baba Nsàlẹ̀ Kòtò, baba wa Kìrìjìsù, baba wa ní Alábìdún, baba wa ní Basaru àgbà Àdáńgbá, baba Nsalati, àwọn tí wọ́n fi sàbáàbù wọn àti ewé wọn jìyà yí pé àníta àwọn èèyàn da látara mi, wọn bá tẹnìkan jẹ́. Ẹ wá wo fáìlì, ẹ sí fáìlì ọmọ akẹ́kọ̀ọ́ tí ń bẹ nínú ẹ̀kọ́ Ìsìláàmù kó tó di baba Kamalu nàró. Ẹ wo iye màláyín tí ẹ gbé wọnú sakafa arabiya Islamiyya qur'aniya. Tí wàá sí wàá dá wọn sọ fún wa pé ńgbà táwọn wá bàbá yìí ní àwọn sì kéré pẹ̀lú bàbá wa àfànlá tí wọ́n ń jẹ́ bàbá Hajar, àwọn lọ́rẹ́ àwọn làwọn wàá jọ ṣeré dọ́dọ̀ bàbá mufti, àwọn wàá ṣeré dọ́dọ̀ bàbá àgbà, làwọn ọmọ wa wò wọn pé ìmọ̀ ló jòkó báyìí. Ìmọ̀ tí wọ́n ó lé àwọn láré pé bí tí wọ́n bá wá ìmọ̀ yìí dé àwọn wà. Àwọn wá rí i pé ṣé bàbá yìí bó ti fi ṣe tọ́lọ́run ní àwọn náà ó ṣe, bàbá náà wá rí i ṣe àbí wọn rí i ṣe. Ibi táwọn ti jowó ara wọn nu o, bó làwa ń ṣe yìí, kí là ń ṣe yìí, kí là ń ṣe yìí, kí là ń ṣe yìí, kí sọ́jọ́ra wọn báyìí. Àwọn àhàyà rìsálà àwọn sàbìkìn, àwa fẹ́ wá àmọ́ ta rìsálà awwalin, dídà nǹkan tí wọ́n ṣe, dídà nǹkan táwọn ṣe, opposite tí wọ́n ṣe. Ààrí bílíọ̀nù míì fi kún tiwọn báwọn ṣe rí bílíọ̀nù fi kún tàwọn tàná. Kitabatan wa qira'a thaqafatan wa diyanatan. Ìmọ̀ mo fẹ́ ṣe tọ́lọ́run ni wọ́n fi mọ kéwú, ìyá mo fẹ́ ṣe tọ́lọ́run ni wọ́n fi mọ̀wé, bẹ́ẹ̀ ni bàbá ṣe Kamali fi mọ̀wé, bẹ́ẹ̀ ni bàbá ṣe Adam fi mọ̀wé. Ipe ẹnìkan kan ò ní fi nǹkan kan rú wa lójú. Wọ́n á sì díẹ̀ lómi lọ́wọ́, wọ́n á sì kó bá àwọn tó lọ lánàá, wọ́n á sì tàbùkù wọn. Àwọn náà sì débi tí wọ́n lọ àbí wọn débi tí wọ́n lọ. Kò dìgbà tá a bá yẹ̀yẹ́ àwọn ẹni àná ká tó ga, ká má lo kọ́ ìdá khalif tu'raf, bá tẹnìkan jẹ́ kan fi mọ̀ ọ́. Qa'idatun shaytaniyya wa falsafatun tughyaniyya náà ní ká pé àfi ká bá kan àgbàlagbà lábùkù káwa náà lè kí wọ́n lè dá wa mọ̀. Kì í ṣe tọ̀ríkà àwọn ẹni Ọlọ́run, ẹ jẹ́ á yí padà.
Iná
Bá a ti ń bá Sàlàfí wí là ń bá súfí wí o, tọ́lọ́pọ̀lọpọ̀ súfí èsè súfí tọ́lọ́mọ́ o, súfí ọ̀mùtí ni bàbá wa, súfí ọ̀mùtí, súfí sìná, súfí olè, súfí jàgùdà, súfí gbájúẹ̀. Bẹ́ẹ̀ wá ní ọ Sálàfí mi náà, Sálàfí mi náà kò ṣe tọ́lọ́hún, Sálàfí máàlí owó kẹdá mi mọ̀ kí n gbajúmọ̀ náà ni kọ̀ wá ní gúnlẹ̀ rẹ̀. Tọ́lọ́run ti sọ yìí pé ara àyíta alladhi yukadhibu bid-din.
فذلك الذي يدعو اليتيم.
Ẹ tí ń fẹ̀sìn parọ́, tí ń fi súfí parọ́, tí ń fi kéwú parọ́, tí ń fi mọ́dálé kéwú lẹ̀ parọ́, afẹ́sẹ̀ sàádà wọ́n fi ń parọ́, afẹ́sẹ̀ wọ̀límọ̀ wọ́n fi ń parọ́, afẹ́sẹ̀ kínníkan wọ́n fi ń parọ́, àgbé wáàsí lọ wọ́n fi ń parọ́. Ìbá máa jẹ́ bẹ́ẹ̀, ọmọ àsì kọjú sí bàbá rẹ̀, a sì máa bú bàbá tó pé wòlíì ni, ẹlẹ́sìn ni, onímọ̀ ni. Kí ló wá mọ̀ tó fi di pé bàbá rẹ̀ ò dáa mọ́? Bàbá tó bí ọnú.
Níbi àti bọ̀tán dénú. Ẹ wá lọ síbi al-imtidadat. Torí gbàtà kékeré alẹ́ kan, ọ̀dọ̀ afáwa ní Saudi mo ti gbọ́, àwọn ni wọ́n mọ̀ di. Kìrá mẹ́ta níbẹ̀: qira'atun mutawatira, qira'atun mashhura, qira'atun shadha, àbí mẹ́rin, qira'atul ahadi. Mutawatira ní gbogbo àwọn afọ àpanupọ̀ mọ́. Tá a bá ní
قل لو كان البحر مدادا
tá a bá ní mìdáadáa, kìrá kan nu. Bá a bá ní mádàdá, kìrá kan ni. Kìrá mìdáadáa ń ta ọwọ́ mi mú nsàlẹ̀ kí bàbá wa alikali ẹ má bínú o. Kìrá mádàdá tó lọ́yẹ kéèyàn ó kọ́kọ́ sọ pé olúwa mi lọ àbí kí ni àti wọn wí, my lord. Bí yẹn bá fẹ́ kí wọ́n ké ní mìdáadáa ń ta ọwọ́ mi mú nsàlẹ̀ ọ̀dà. Bàbá pè ní mádàdá, mádàd, àwọn ọ̀rẹ́ ń ta ọlọ́run ni. Mìdáàdù náà ọ̀rẹ́ ń ta ọlọ́run ni, àmọ́ èyí tó ní irinṣẹ́ nú òun ni mìdáàd, bíi hàntú, bíi tàdá. Bàbá ní mtìdáàdàn, imtìdáàdàn, nǹkan tí ń lọ tó tí ń tẹ̀léra wọn tí ò dúró. Ee kúlíkì ni.
قل لو كان البحر مدادا.
Tá a bá sọ búdò, tá a bá sọ di má dáadáa.
قل لو كان البحر مدادا.
Ibi tí máa farabalẹ̀ Ẹ̀hẹ́n, tá a bá sọ di má dáadáa, àwọn ìkẹ́ Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run tó pọ̀ tá a máa pín kiri. Ìmtìdáàdà, tá a bá ní kọ́ máa lọ, kọ́ máa dùn ó mọ́. Mìdáàdà, tá a bá sọ di tàdá, tá a fẹ́ fi máa hàn tú àwọn nǹkan tí Ọlọ́run gbé kalẹ̀.
لنفد البحر قبل أن تنفد كلمات ربي.
Lanafida lè báhàrù, odò ọ̀tàn, qabla an tanfada kalimatu rabbi, kí n tọ́lọ̀ ń ṣe àwọn àmì Ọlọ́run ó tó tán. Kí wọ́n á ní madadul ilahi, alimadadu samai, téèyàn máa tibẹ̀ sórí ibú, téèyàn sì máa tibẹ̀ sórí ire, mẹ́wàá ni. Mo wá kọ́ ní ilé orin ibẹ̀ náà látọ́ bá ti kí tán, káka ọ̀rọ̀ Sheikh wa kan tó sọ nípa Irsadu Dailami, káfi kó ńlẹ̀ kálukú ọmọ ibi tó ń lọ. Ọjọ́ lọ.
ولله حمد وثناء عبادة.
Walillahi hamdun, adúpẹ́ fọlọ́run tó ṣe àwọn bàbá wa báyìí, wọ́n tó ṣe fáàrí, wọ́n tó pé bàbá lọ́sàn àti lóru, bílẹ̀ bá rọ́, tílẹ̀ bá mì, wọ́n bá ní ẹ mú bàbá yín wá, àwa lè gbé wọn kalẹ̀ ní bàbá, a lè pè wọ́n ní bàbá lọ́dọ̀ Ọlọ́run, bàbá ni wọ́n nínú ayé, bàbá ni wọ́n. Ohun tí yẹn ṣe láyé ni wọ́n rí ṣe. Abá wọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, wọ́n síra ńláfíà, síwádàmù síra ńláfíà, ó kèmí àti wọ́n bẹ̀, ṣé ó kàmá ní síra ńláfíà, bàbá ọlẹ́sìn yìí náà síra ńláfíà, gbogbo àwọn yòókù náà síra ńláfíà, wọ́n sì ṣiṣẹ́ Ọlọ́run kalẹ̀ tí ń sẹ̀mí tó yè.
مقدر أقدار العباد إرادة.
Ọlọ́run ní tó kádàrá gbogbo ohun tí kálukú ó ṣe láyé, èrò Ọlọ́run ní gbogbo ẹ̀.
الأمر كما الإمداد إلا لاية.
Àwọn ọ̀rẹ́ Ọlọ́run tí máa fún, tí máa fi ta ìyẹn lọ́rẹ, yóò fún kèfèrí, yóò fún bùtùlù, yóò fún bùtùgbẹ, yóò fẹ́ ní ọmọ, yóò fẹ́ ní tí ọmọ ọ̀pọ̀ àmì Ọlọ́run ní gbogbo ẹ̀.
من الله للمخلوق في الكون آمة.
Ó sì kárí gbogbo ẹ̀dá ní kò yọ nìkan lẹ̀.
ألا فياشر.
Alẹ́ jẹ́ ń sọ fún ẹ. Báyà sírún mẹ́wàá gbogbo ẹ̀ máa gbọ́.
في الدروب عبارة.
Oríṣiríṣi ni mẹ́wàá ẹ̀wá, òye ni ẹ máa wò ó wò.
فروح.
Ẹ̀mí làkọ́kọ́ nínú madadu, madadu sàmáyí, madadu ìláhi, ẹ̀mí àbáwálà lẹ̀mí ọ̀dọ̀ Ọlọ́run ní ti ń wá. Iye tá a bí, iye tí wọ́n bí, Ọlọ́run ló mọ̀. Madadu àsàmáyí, ruhu mẹ́mbẹ́.
وأكل.
Làákàyè mẹ́mbẹ́, Ọlọ́run ní bóyá làákàyè. Bẹ́ẹ̀ bá kọ́ ẹlòmíì jù bẹ́ẹ̀ lọ, yóò sì máa yọ̀dẹ̀ sí nígbà tá a bọ̀ ń làákàyè. Làákàyè sì máa dàgbà ní àmọ́ bí tí ń wá kò ṣeé dì mú. Ìyẹn ọkàn máa rí pé òun ní làákàyè sí, òun ní sí, òun ní sí. Ó di méjì.
ثم وحي.
Wáyé ìránṣẹ́ Ọlọ́run tí ń ṣẹlẹ̀ fáwọn ànábì, òun ló ti ní kìtáwù, làákàyè sì ń ṣẹlẹ̀, ẹ̀mí ń wáyé, wáyù ló ti tán, ó di mẹ́ta.
سلامة.
Àlàáfíà, bàbá lóra lòkùrù látàárọ̀ báyìí, tá a bá ti sùn díẹ̀ báyìí, àlàáfíà sì tún dé padà láì gba abẹ́rẹ́. Níbo ni ti ń wá? Ọ̀dọ̀ Ọlọ́run ni. Ń wá ń fún kèfèrí, ń fún bùtùlù, ń fẹ́ni tí ó fi ṣe tiẹ̀, ń fẹ́ni tí ó fi ṣẹ́.
كذا العلم.
Bẹ́ẹ̀ wá nímọ̀. Ìmọ̀ ní ìta ń lò yìí. Ìmọ̀ náà làwọn ní sáyẹ́ntìsì ń lò tí wọ́n fi sin lọ́hùn. Ìmọ̀ ni, ìmọ̀ wọn fi ṣe ti ń sọ̀rọ̀. Ìmọ̀ ni wọ́n fi ń ṣe ń tà fi ń sin lọ́hùn. Ìmọ̀ ni wọ́n fi ṣe ń tà fi ń sin lọ́hùn.
والأموال.
Káwa lásìkí, àwa rò pé sẹ́ni iṣẹ́ kọ́. Bí yẹn ṣiṣẹ́ jù bẹ́ẹ̀ lọ tí ọba ní ní nǹkan kò ní ní nǹkan kan. Iṣẹ́ kí n má jàre òsì ni. Ẹlòmíì ò ṣiṣẹ́ tẹnu tí ń ṣiṣẹ́, ó sì lówó jẹni tí ń ṣiṣẹ́ lọ. Àmọ́ àgbọ̀dọ̀ jòkólẹ̀. Àsìkí madadu samai wa madadu ilahi, ọ̀dọ̀ Ọlọ́run ní tiwa.
كل أمانة.
Ọ̀dà ẹ kíyèsí, èyàn lè wà lọ́jà látàárọ̀ tí ọmọ nájà látago 6 dájí, ó sì kò sí ní tàn kankan, ń wọ́n sì kú dèdè mọ́gàrí báyìí ń palẹ̀ mọ́ náà bá ní á ìyá ẹ̀ ti ń palẹ̀ mọ́ ni ọjà náà mọ wá wà ẹ tú gbogbo ẹ bá ṣe tún wá tú gbogbo ẹrù ẹ̀ tí ó tà látàárọ̀, àsìkò ẹ̀ ló tó, àsìkò ẹ̀ ló tó. Ọ̀yà.
كل أمانة.
Àmọ́ gbogbo ẹ̀gbẹ́ àmánà ni. Ẹni bá ma kéwú àmánà ni, ẹni bá mọ̀wé àmánà ni, ẹni bá lówó àmánà ni, ẹni lálàáfíà àmánà ni, ẹni ọlẹ́wà àmánà ni. Gbogbo ntọ́lọ́ ń bá pín ka ẹnì kọ̀ọ̀kan wa nínú mọ́dádù sàmáyí àmánà ni ká máa lò, ká má fi bayé jẹ́ bọ̀lá jẹ́.
تنازل أزواج تلي الخلافة.
Tànásùlù aṣíwájú, ká fọwọ́ kan ìyàwó kó sì lóyún. Ẹ dákun, ṣe gbogbo wọn ní lóyún bẹ́ẹ̀ ni? Ẹ ṣèmí ṣèmí ṣèmí, ẹ̀yin ìyàwó ọ̀fẹ́ kan, ẹ̀yin ọkọ náà ọ̀fẹ́ kan, ẹ̀ ní gbọ́ tó. Ẹlòmíì ó sì kó ti tó nǹkan bá òun ṣe kọ́ mọ̀ wá mọ́, tí wọ́n bá tún ṣeré pàdé bẹ́ẹ̀ kí ni wọn ó tún gbọ́nà ẹ̀bú débẹ̀ bí Ọlọ́run ṣe dé fẹ́lòmíì ká má ti fọ́ kàn ni. Kíyàwó máa bímọ, ká máa bímọ nínú kí Ọlọ́run mọ́dádù sàmá yìí ni. Mo sin lọ́hùn ò débẹ̀, mo sẹ́ lọ́hùn ò débẹ̀.
تليها الخلافة.
Alikhilafa tọ àbímọ nulẹ̀, ọmọ ọ̀pọ̀ nulẹ̀, ta ni ó jẹ àrólé lọ́la ọlọ́lọ́mọ? Ó lè jẹ́ ìpè taaru taaru kọ́ mọ̀wé ni. Eléyìí kàwé ó sì kéwú, òun ni ó di mágàjí lọ́la, eléyìí ni ó dọba lọ́la, èyí ó di mọ́mù lọ́la, ó di èrò tiyín ni. Ó lè jẹ́ pé ẹni tó jẹ́ bàlídì tí ó jẹ́ nǹkan kan ni ó múlé lọ́wọ́ lọ́la. Mádàdù sàmáyé ni.
وأكل الفتى زين له ومنارة.
Làákà ìtẹ́yẹ bá wá ní ọ̀ṣọ́ ni, asóró gíga ni. Ìwé tó bá kà, ìgbìyànjú tó bá ṣe, asóró gíga tó fi débi tó ń lọ ni èè.
بالمرء يعلو للمهالي كرامة.
Òun ní gbé yẹn débi tó ga tí wọ́n fi máa pé lágbájá díẹ̀ mọ́, kọ́ máa wọlé, kọ́ máa rọra. Òun ló gbé bàbá wa débi tán dé yìí. Kìí ṣe mà lásán ni wọ́n mà, làákà ikun lọ́jọ́ wọn mà lò. Wàláyé lómi kàwé tó bá ti lu èbúdé máa sọ pé ah, síbi wọn lọ kàwé kó lọ àti ń ṣe bá ti bàtí báyìí, ah ah, ó sì tilẹ̀ Lárúbáwá dé, làákàyè rẹ̀ ṣe wá dérí kodò báyìí. Ọmọ nǹkan kan nú ọ̀rọ̀ ẹbí mọ́ ni. Ó sì lọ jáde tòjí àti ìdádí, ọba sì má lọ lè kéwú rárá. Ẹ́n táàmù wa sọ bẹ́ẹ̀ fún gbọ́ lọ́wọ́ fún ní làákàyè.
ومن رزق الأنساب في الدين غاية.
Ẹni Ọlọ́run bá wá fún níjọ tó dálé kéwúlẹ̀, tó dá sáwìá lẹ̀, tó dá mọ́sálásí lẹ̀, tó sì níjẹ tó níjẹ mọ́, Ọlọ́run máa ṣe nǹkan fún gáyà mà ní òréré gíga ni o, tó sì dá o, àmọ́.
وأعطي عرفان الحقائق آفة.
Bẹ́ẹ̀ bá ti wá máa kéwú tó ní òfin ní sinmi, bẹ́ẹ̀ bá ṣe màwé tó ní òfin ní sinmi. Àwọn baba justice ní wọ́n jòkó yìí, níjó ni wọ́n ń sùn? Wọ́n ka lọ́ọ̀ tìjẹrin, wọ́n wàá ka tàná, wọ́n wàá ka tòní, wọ́n wàá palẹ̀ mọ́ tọ́lá, wọ́n wàá wá sí kóòtù láti wá sọ̀rọ̀. Wọ́n wàá fi bẹ̀rù Ọlọ́run káwọn mọ́ sẹ́ lọ́run, káwọn mọ́ sẹ́yìn, káwọn mọ́ sẹ́ra wọn. Tíṣà ọ̀fẹ́ kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ kí n mọ́kọ̀ wọn tàná, oníwàásí ọ̀fẹ́ sòdodo kó bá sọ̀sọ́ kú sọ tọ́lọ́ lọ́wọ́ ó béèrè kò sí sinmi. Bẹ́ẹ̀ bá ti ní àwọn ìmùtìdàdá tì í àti mádàdù yìí tó, bẹ́ẹ̀ ni ò ṣe ní nísìnyí tó áfàtù ní àdánwò ni èyí.
فإن النجاح في الجميع هداية.
Ntí wàá mú ni ṣàṣeyọrí bí mo kéwù, mo kàwé, mo lówó, mo lọ́lá, mo lóògùn, mo lájẹ, mo lóṣó. Ntí mú yẹn ṣàṣeyọrí ni kọ́ lọ́wọ́ fọ̀nà mọ́ kọ́ máa lò. Àwọn bàbá yìí Ọlọ́run kọ́ wọn máa ṣe, wọ́n ti sọ̀kalẹ̀ báyìí. Èmi tẹ́mi ò tí ì sọ̀kalẹ̀, tí wọn náà ò tí ì sọ̀kalẹ̀, ẹnu èébú mi wá dà fẹ́ni tó sọ̀kalẹ̀ bí ìbá sì fi hàn jẹ́ lérí ibú, lérí ibú ayé àti tọ̀run. Ẹ́ wọ́n fẹ́ gbọ́ kéwú tẹ kéwú. Ó àfa àwọn àtàlórí wọ́n lé lérí ibú 11 tí ò ṣe pín mẹ́ta. Sẹ́ẹ̀tì mẹ́ni tó wí? Èmi ti rí náà nù.
فإن النجاح في الجميع هداية.
شقاوة جل المرء من أسادة.
Àfa ìsádùdẹ ìlàmí Wọ́n wá fún wa ní hikima. Irú ilé tó ti yẹ ká wí náà ní ibẹ̀ mo fẹ́ jẹ́ ká darí sí, àtàwọn tá à ń ṣe wá sí, àtàwọn tá à ń kọ́ máa ń kéwú nínú tẹlifíṣàn, nínú rédíò tí gbogbo ayé ń gbọ́ wa, ká mọ̀ yí pé a ti dáràn. Iye ń tó bá ṣe rí bú látara wa ní a fi ṣe kéèsì wájú Ọlọ́run. Iye àwọn èèyàn tó bá jà látara wa láfi ṣe kéèsì wájú Ọlọ́run. Ìsáàdù Dèìlàmí ó ní bẹ́ẹ̀ yẹn bá ní nǹkan mẹ́ta, ó ti rí àlìjẹ́nnà wọ̀ látàyé, yóò sì rí kashfu rabbani.
أعرفه شكرا لا يغلطه الجهل.
Kó máa dúpẹ́ fọlọ́run, kó máa da Ọlọ́run lẹ́bi lórí ntọ́lọ́run bá ṣe fún ó dé ní. Èèyàn mélòó ní ń dúpẹ́?
وذكرا
Gbogbo àlàndọ́lọ́run lẹ́bi, àṣàdúà àṣàdúà, àgbàwẹ̀ gbàwẹ̀, àṣenákàlí, àṣàìsùn, àmọ́ bí Ọlọ́run ọ̀hún náà wà, wọ́n sì ní òsùn, wọ́n ní òtò gbé, kí àwa gbogbo kìíní ìsárí báyìí. À ń dọ́lọ́run lẹ́bi, ká má ṣe bẹ́ẹ̀ mọ́. Bó ti fẹ́ ṣèwọ́ ló ṣe ọ̀hún.
وذكرا
Kódà àwọn ànábì rẹ̀ pàápàá ó ṣe wọ́n bó ti wú ni, ó fi wọ́n ṣe design ni. Àlárù ànábì àlárù níbi tó fẹ́ràn Ọlọ́run dé, máa rìn ká lọ́lọ́run fi dá lọ́lá, máa rìn kiri ayé kò níbi tí gbé. Ọ̀dà lọ́lá tán yẹn nu o, kọ́ máa rìn ká. Ṣé ìwọ fẹ́ máa rìn ká? Bí yẹn sì fọlá ànábì adáru tọrọ, bùkátà rẹ̀ ó sì bí ya kíákíá. Alárìnká sì ni, kò síbì kan tí gbé, ó sì níbi tí ń gbé tẹ́lẹ̀ o. Ìsìyàkú Ọlọ́run ló bá a débi pé mo fẹ́ ṣàdúà, mo fẹ́ ṣe súfí, mo fẹ́ dọ̀rẹ́ Ọlọ́run, ló bá jókòó ní máa ń ṣàdúà níbi ọgbẹ́. Lọ́lọ́run bá ní mo fi hàn ọ́ kó lè mọ̀ pé mo gbà fún ọ. Níbi tó gbẹ nǹkan máa hu kókó, kí kókó náà máa jẹ́ hadara. Bẹ́ẹ̀ ló ti di hadar. Ó kọ́ tí jẹ́ kọ́.
و
Lọ́wọ́ á kó ń gbòòrò, lọ́wọ́ á wọgbó lọ. Ńgbà Ọlọ́run àtúngbàdúrà rẹ̀ tán yẹn ọ̀dọ́ tí mo fẹ́ gbàdúrà rẹ̀, mo sì fẹ́ sàmì máa rìn kiri ayé. À tí wọ́n bá lọ́lọ́run ó sì ọ́ lára nìkan ò ní pé irú èpè wo lẹ́ ń ṣe fún mi yìí. Bẹ́ẹ̀ ni karama ni o, màkàmà ńláńlá kan sí ni. Anabi Isa Jésù.
Alayhi salatu wassalam.
Èyí tó yẹ pé ní al-Qudusiyatul Kubra, mímọ́ tẹ́nìkan ò lè mọ́tò mọ́, òun ni ti Jésù, kò sì lọ́mọ láyé, kò ráṣọ bóra, kò róúnjẹ jẹ yóò, kò sì níyàwó. Ọlọ́mọ sà síbẹ̀ fún ọ, kò sàmí o. Tọ̀ sọ fẹ́ dibi Jésù, àbọ̀ fẹ́ dibi Jésù. Bẹ́ẹ̀ ni karamatun kubra. Gbogbo wa àfaramọ́kàdàrà àgbà ntàwà fẹ́ la fẹ́ kọ́lọ́hún ó ṣe àgbà fún un. Àfáàdé ìlàmí wa ní àfi ká gbà fún un, bá a bá gbà fún ni màkàmà àkọ́kọ́ fi dé kí karama tó tẹ̀lé.
وذكرا لا يخلطه النسيان.
Máa dákọ̀ Ọlọ́run kọ́ má gbàgbé ńjọ́ kan, kí dídákọ̀ Ọlọ́run rẹ kọjá tẹ̀sùbá. Àwọn ẹ̀sẹ̀ ń di tẹ̀sùbá kí kárí mi ńláńlá ni. Àmọ́ èèyàn àwọn ẹni Ọlọ́run mú lọ́wọ́ kó lè máa rán wọn létí Ọlọ́run ká má fọkàn rán nǹkan mi. Ṣùgbọ́n bá dójú ẹ̀ tán, tẹ̀sùbá ò ní ká a mọ́. Nígbà pé síkìrì àwọn ẹni Ọlọ́run mímí ni wọ́n fi ń ṣe é. Wọ́n kàn sáré sọ̀rọ̀ gbólóhùn kan ni wọ́n sì mẹ́nu kúò. Wọ́n sì fẹ́ jẹ́ kéèyàn mọ̀. La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. Ọ̀rọ̀ kíkà kọ́. Tọ́ba wa bá wọn sọ pé alájẹ yìí ní bá sọ náà kí ló wí. Wọ́n sì dá Ọlọ́run ṣẹ́jú kan, wọ́n tún dákẹ́, wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe síkìrì wọn lọ. La yukhalituhu jahalu, mọ́ gbàgbé òsín bẹ̀. Tí ò sí ní pé ńgbà náà adi tẹ̀síwá méje sọ́run àwọn aranjú kankan kan bí ìgbà tí ìwọ pẹ̀lú ara ń tàn wínú. Yurawuna nasa wala yadhkuruna Allaha illa qalila mudhabdhabina bayna la ilaha hula wala ilaha hula.
ذلك ولا إله هؤلاء.
Now,
ومهابة لا يؤثر على مهابة مهابة المخلوقين.
ẹ jẹ́ kí lọ́ọ̀fù Ọlọ́run àti likeness Ọlọ́run ẹ jẹ́ ó borí tìyàwó yín àti tọkọ yín. Tẹ́pẹ́ tíyàwó rẹ bá ṣẹ̀ ó ní ah Àyìnkẹ́ kí lọ́wọ́ mẹ́ńtọ́ ń bá sọ̀rọ̀ láti mo sọ́nù ah mo sì yọ̀dá rẹ nítorí Ọlọ́run, mo fi ọ́ fọlọ́run, yìí ní bú ọ padà nítorí tani, nítorí Ọlọ́run. Ká máa fìyà jẹ ọ́ nítorí Ọlọ́run, ká máa bú ọ nítorí Ọlọ́run, kọ́ máa kí wọn náà máa bá yàn já nítorí kọ́tọ́ Ọlọ́run, kó o sì máa yọ́nú sí yàn tó kọ́ máa jẹ́ torí ara rẹ mọ́. Ọlọ́run jẹ́ alẹ́ débẹ̀.
فإذا أحبني أحببته.
Ẹnikẹ́ni tó bá lè ṣe bẹ́ẹ̀ nínú yín, èmi Ọlọ́run ó fẹ́ràn rẹ̀. Àdìsí ń ìrìsàdàdé lámìlọ́gbà ó sì gbà látọ̀dọ̀ àná Muhammad bí wasáìtì àti sanad sahih. Ìpéjọ tí yẹn bá lè ṣe bẹ́ẹ̀, èmi Ọlọ́run ó di tiẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí fẹ́ràn rẹ̀.
وأفتح عين قلبي إلى جلالي.
Wọ́n àfùtáwọ̀ àyìnà qalbihi, ń wàá gbé ojú inú rẹ̀, ń ó jẹ́ ọmọ ríran, yóò kú olójú ta, ń táwọn èèyàn ò rí òun bẹ̀rẹ̀ sí máa rí.
ولا أخفي عليه حصة خلقي.
Láòfin alẹ́ yìí ha sọ́tà kàlìkì, bẹ́ẹ̀ nìkan bá ti yọ báyìí láì yẹsẹ́ wò láì wẹ́jú, Láì gbàjẹ́ gbósó, a sì máa rí pé a nǹkan lágbájá báyìí bí ó ti dà bí ó ti rí nù, bí gbogbo àwọn bàbá wa yìí ti dànù, tí wọ́n fi sọmọ ọlọ́mọdé léríire, tí wọ́n fi sọ ẹni ẹlẹ́ni dé léríire, tí wọ́n fi bọ́lọ̀ sọ̀rọ̀ lérí ẹni ẹlẹ́ni pé eléyìí bá a ti fẹ́ kọjá lọ́la ní, torí Ọlọ́run ti fi há sátàkálìkì yìí ní tó ń tọ̀ wọ́n dà, Ọlọ́run ti fi hàn.
وأناجيه في سلم الليل والنور النهار.
Ẹni tó bá ti wá dà bẹ́ẹ̀, èmi Ọlọ́run máa bá a sọ̀rọ̀ lọ́sàn-án, yìí máa bá a sọ̀rọ̀ lóru táwọn yòókù ò ní gbọ́. Wùnájì ń máa pè é, ọkàn máa gbọ́ ohun ni àwọn àhásísù yóò máa gbọ́ látara záwọ́kù zikir àti lázàtù zikir àti ìsìyàkù zikir. Tó bá ti pọ̀ lára tó di bandu, tó di sandu, yóò wá di tandu. Tó bá ti dàbá àwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa gbọ́ nǹkan táwọn èèyàn gbọ́, yóò máa rí táwọn èèyàn, yóò máa mọ táwọn èèyàn.
حتى ينقطع حديثه مع المخلوقين.
Àwa nífẹ̀ẹ́ máa bá àwọn èèyàn sọ̀rọ̀ púpọ̀ mọ́, torí pé ọ̀rọ̀ àwọn èèyàn máa dọ̀tí létí ẹ̀, yóò máa jó lára. Ọ̀rọ̀ Ọlọ́run máa dùn mọ́, Kùránì máa dùn mọ́, tìláwọ̀ máa dùn mọ́, àdìsí máa dùn mọ́. Báwọn èèyàn bá ti yanu sọ̀rọ̀, yóò máa jó la, torí pé irọ́ ń bẹ nínú ọ̀rọ̀ wọn, òdodo lọ̀rọ̀ Ọlọ́run, ìmọ́lẹ̀ lọ̀rọ̀ Ànábì, wọ́n máa wọ̀ ọ́ la. Àwọn yọkàn dìde láàrin àwọn èèyàn ni ẹ dákun ń bọ̀ ná, yọ lọ jòkó lé ọmọ sàsíkì, torí wọn ó kúrọ̀, wọn ó ṣe mùnáfìkì, wọn ó ṣe gíṣù, wọn ó ṣe gílù nínú ọ̀rọ̀ tí wọ́n ń sọ. Kò sí gílù gíṣù nínú Al-Kùránì àtàdísì Ànábì.
ومجالستهم معه.
Kójò kó tí àwọn èèyàn wàá sú, yọ máa lọ sí, yọ máa lọ sí alúwa ni, nítorí pé ọ̀kìnrin náà ò ní fẹ́ jọra wọn mọ́.
وأسمعه كلامي.
Èmi Ọlọ́run máa fún lọ́rọ̀ tèmi gbọ́, báwọn màláíkà ti ń gbọ́, báwọn jinnu nasibi náà ti ń gbọ́, òun náà máa gbọ́ pé wọ́n ń sọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ náà dà pé ń gbọ́ ọ̀rọ̀ náà láti yàrá ọmọ kí omi kan Nuru Islam lágége, wọn kékeré ni, àmọ́ bí ó ti he mo pé bàbá rẹ̀ bí ìyá rẹ̀ ní obìnrin sí ni. Ó ní bàbá, ó ní ustaz, mo ní ìmọ̀ gbọ́rọ̀ tí wọ́n bá ń sọ ní yàrá kẹrin ilé kẹta, tí n bá sì ranjú mọ́ ògiri, èmi á máa rí ní ti ń ṣẹlẹ̀ nínú yàrá kejì. Ọlọ́run ní bó ti rí lára ọmọ kékeré, òun ó ṣe bẹ́ẹ̀ fẹ́rù mi tó bá lè ti wíńdò títa tó sì tinú, tó tilẹ̀kùn ta tó sì tinú, tó ti gbogbo fèrèsé ta tó sì tinú, tí ò gbọ́dọ̀ tí wọ́n ti ń gbọ́ mọ́lẹ̀.
وكلام ملائكتي.
Ni wọ́n jẹ́ ọmọ gbọ́rọ̀ àwọn màláíkà mi.
وأعرفه سر الذي ستر.
Bẹ́kùté ń sọ̀rọ̀ yọ máa gbọ́. Bàbá wa Musa, bàbá wa Musa tí ń jẹ́ ọmọ bàbá wa àgbà Tájù Al-Adab, bàbá ọ̀rọ̀ yìí ni wọ́n lọ sábẹ́kúta ńjọ́ kan, wọ́n wá ń sọ fún àwọn Abẹ́òkúta, ẹnìkan wá ní dídé sọ́dọ̀ àfa kan wá ní èkúté jẹ tíra wọn. Bàbá ní à ṣé òun sá ní à èkúté wọ́n jẹ tíra rẹ̀, à ọmọ pé àfa ni ó ní kí lọ wá ṣe sí ó ní à ó ti jẹ wọ́n jẹ náà nù à kọ́ lọ́ bá wọn fún mi lómi àlùwàlá, gbogbo ayé èkúté ti mẹ́nu lé jáde. Àwọn bàbá ni wọ́n jókòó yìí. Èyí sọ̀rọ̀ ọgọ́rùn-ún ọdún o, kì í pọ́gọ́rùn-ún ọdún, láì gbàwó, láì jẹjẹkújẹ, láì mìmìkúmì, gbogbo èkúté ẹ máa jáde. Gbogbo àwọn èkúté máa ń jáde. Ta ló jẹ tíra nínú yín? Ẹ béèrè lọ́wọ́ ara yín, ta ń jẹ tíra? Gbogbo àṣẹ pé bá a ti ṣe yí àlùmọ̀lẹ́ńbẹ́ ni wá. Kálukú wọn bá ń wọn ẹ máa ṣe bílálà fẹ́ni tó jẹ ẹ dáṣẹ̀ rí àfún wọn máa ń fi rù ú nà, wọn máa ń fi rù ú nà. Àfìgbà tí sẹ́wù ni ó tó, ó tó. Àfa sínú rẹ dùn àbẹ́ òdùn inú ti dùn ẹjẹ́ wọn máa lọ. Ẹ̀rù ti bà àfa pé ah èkúté.
وألبسه الحياء.
Èmi Ọlọ́run ó da ìtìjú bò la, torí ń tijú èmi Ọlọ́run, gbogbo àwọn tó burú láyé ọmọ wa tijú ẹ̀, oṣù ọmọ tijú ẹ̀, àjẹ́ ọmọ tijú ẹ̀, oúnjẹ ọmọ tijú ẹ̀, ológun ọmọ tijú ẹ̀, wọn wá ní ṣe nǹkan kan fún mọ́tò tijú Ọlọ́run.
ويمشي على الأرض مغفورا له.
Yóò máa wá ní láàrin àwọn èèyàn mọ̀kì fúnra ńláhù, àwọn àforíjì bó bá sì nǹkan ṣe ẹnìkan ò ní bímọ.
وأجعل قلبه واعيا وبصيرا.
Ọkàn rẹ̀ ọmọ ríran, yóò máa ríta, yóò máa rínú.
عليه شيئا.
Mi ní fi nǹkan kan pamọ́ fún mọ́, gbogbo tó bá ti fẹ́ yóò máa rí.
من جنة ونار.
Ọ̀rọ̀ àlìjẹ́nà, ọ̀rọ̀ ọ̀nà kọ́dà òun náà máa sọ pé jẹ́lé yọ wà àlìjẹ́nà, eléyìí ọ̀tọ̀ sí àlìjẹ́nà, ọmọ náà ni.
وأعرف ما يمر على الناس في القيامة.
Ìwà àtàyè fi hàn pé ntí ó ṣẹlẹ̀ fún lágbájá ńjọ́ àlìkìyàmà ni yóò máa rí alikasfu rabbani wa kasfu lgaibi yóò máa wá ṣẹlẹ̀ fún.
من الهول والشدة.
Gbogbo òṣòro àti wàhálà tí ó ṣẹlẹ̀ sí yàn.
وما يحاسب به الأغنياء والفقراء.
Níbi ọ̀rọ̀ olówó ọjà sí àti bí ọ̀rọ̀ tálíkà ọjà sí nígbẹ̀yìn ọ̀rọ̀ a máa fi hàn. Wọ́n gbé ọmọ kan lọ́wọ́ ńjọ́ kan, Abdullahi ibn Mubarak, wọ́n nígbà tó wà ní kékeré, ìyá rẹ̀ pọ́n lẹ́yìn, wọ́n wá pọ́n lọ ọjà.
Ìgbà wa dọ́jà, àwọn olówó tá a máa ń pariwo wọn pé "Ee, olówó yìí ń kọjá." Ìyá wa ní Ọlọ́run mọ́sá jẹ́ kọ́mọ mi ó dàbí olówó yìí. Lọ́mọ ní a Ọlọ́run má jẹ́ wọn dà bẹ́ẹ̀. Ah, awọ́lù mara tí ìyá kọ́kọ́ gbọ́ ohun ọmọ rẹ̀ ní ọmọ tó pọ̀n lẹ́yìn. Ọlọ́run má jẹ́ mi ó dà báwọn o, ìyá má tún sọ bẹ́ẹ̀ mọ́ o. Ìyá bá dákẹ́. Ọmọ tó ń pọ̀n lẹ́yìn, ọmọ wọn ò wá dákẹ́, ìwọ̀n wípé Ọlọ́run má jẹ́ wọn dà bẹ́ẹ̀. Ìyá bá gbé ọmọ họ ní pé ah, àkọ́kọ́ tí wọ́n bá mọ̀ pé ọmọ yìí sọ̀rọ̀ pírọ́blẹ̀mù ni, kó wá jẹ́ pé olówó ńláńlá ní sọ̀rọ̀ sí, ohun rẹ̀ sì gbó kankankan bí ohun èèmọ̀. Ìyá bá lọlé, ó tún dijọ́ kejì, ìyá wá sọ́jà, kò lè sọ fẹ́ nìkan. Wọ́n wá tún rí ọmọbìnrin kan tí wọ́n ń lẹ̀ lóko tí wọ́n ń fa ń fàkúfà. Ìyá bá ní ọlọ́mọ jọmọ mi ó ṣe rí ibú bí ọmọ yìí ti ṣe rí ibú. Ọmọ ní ah, eléríire lọmọ nì, jẹ́ òun ó rí bí tọmọ nì. Ah, ìyá wa lọ sọ́dọ̀ àfa pé ẹ gbà mí lánàá bọ́mọ mi ti ṣe ni, ó tún dò ní bó ti ṣe ni. Ah, bàbá ní ọmọ tó bàbá rẹ ìyá rẹ lọkùnrin kì í sọmọ rẹ. Alikasù rọ̀bá ni ló sì fún wa, àmọ́ tó ṣe tọ́lọ̀ fi ṣe bẹ́ẹ̀ fọmọ rẹ. Àmọ́ olówó òun eléri ibú ni ọ̀rọ̀ ìgbẹ̀yìn rẹ̀ ò ní dáa. Ọmọge ni eléri ire ni, ẹwọ́ ọmọge náà wà tán, ọwọ́ ajẹ́pọ̀ ọmọge wọ́n fi lọ̀kulọ̀ lọ́kọ̀ gbà ni wọ́n fi bẹ̀rẹ̀ sí fi ṣẹ̀sín láàrin ta pé àwa tá a fi fífẹ́ lọ tá a fà lè lọ́ tó gbà ó sì ṣẹ̀sín. Àìsín tí wọ́n fi ń ṣe ẹ̀sìn torí Ọlọ́run ni. Olówó ni ìpìlẹ̀ owó rẹ̀ ọ̀dá, ìpìlẹ̀ ohun lọ́lọ́run fi hàn ọmọ òun pé àwọn ọ̀fẹ́ ru owó báyìí. Irú ẹni tí bá ti jẹ́ ni Ọlọ́run bẹ́ẹ̀, ìdààmú ò ní bá mọ́, nǹkan kan ò ní bá lókìkí mọ́. Nǹkan pariwo pé lágbájá lówó rí sẹ́yìn ẹ̀, bó ṣe rí Ọlọ́run ó ti sọ fún nínú ọkàn ẹ̀, yóò ti sọ fún nínú ẹ̀mí ẹ̀ délẹ̀.
وأنشر ديوانه ثم وضع كتابه في يمينه.
Bọ́rọ̀ rẹ̀ ó ti já sí nígbẹ̀yìn ọjọ́ nu, yóò di ahlul yamin.
فيقرأه منشورا ثم لا جعل بيني وبينه ترجمانا.
Kò sẹ́nìkan tí ó máa ṣàgbìfọ̀ mọ́, kò ní lọ yẹ nǹkan wò mọ́, àfàyè tí ìfẹ́ lílẹ̀ ni ó máa rí nǹkan.
وهذا صفات المؤمنين.
Alladhina amanu nù bí wọ́n ti gbọ́dọ̀ rí nù. Sifatul mu'minin lọ́kùnrin àti lóbìnrin.
يا أحمد.
Ìrẹ́ ọ̀rẹ́ mi.
اجعل همك هما واحدا.
Jẹ́ kí ìbànújẹ́ ọ̀rẹ́ ọjọ́ kan ṣoṣo tó bá fẹ́ gbé ayé pẹ́ tó fẹ́ kú kíákíá. Torí wọ́n ní bàbá yìí lò 100 years àti méjì. Ah, sáyé táwọn bẹ̀ yìí náà ni. Ṣé wọn ò wówó ni? Ṣé wọn ò wáyì ni? Ṣé wọn ò wọ́lá ni? Kí ni wọn ò wá ní? Kí lọ́jẹ́ mi wọn ó gùn tó bẹ́ẹ̀? Wọ́n take it easy ni.
واجعل لسانك لسانا واحدا.
Jẹ́ kí ọkàn rẹ ó jẹ́ kan, kí lọ́kàn ọ̀hún Ọlọ́run. Jẹ́ kí ahọ́n rẹ ó jẹ́ kan, kí lọ́kàn ọ̀hún la ilaha illallah. Jẹ́ kí ìrònú rẹ ó jẹ́ kan, ìrònú rẹ pàápọ̀ sọ́dọ̀ Ọlọ́run. Mo fẹ́ kọ́lé, mo fẹ́ bímọ, mo fẹ́ ragbá, mo fẹ́ ràwọ̀, àyè pàápọ̀ sọ́dọ̀ Ọlọ́run ni. Bọ́ bá ti pàápọ̀ síbẹ̀ gbogbo ẹ̀ ni ó ṣe fún ọ.
واجعل حبك حبا لا يغفل أبدا.
Ìfẹ́ rẹ má jẹ́ ó mẹ́hẹ, má jẹ́ ìfẹ́ rẹ pẹ̀lú Ọlọ́run má jẹ́ ó lò, jẹ́ ó máa háì, kó máa háì, kó máa háì jojúmọ́.
من يغفل علي لا أبالي بأي واد.
Ọwọ́ ni bí mo ti wí, èmi Ọlọ́run, àdìsí kùdùsí ni bí mo ti sọ yìí o, ẹni bá lóun ọ̀wọ́rì òun ó ṣe tòun ni Ọlọ́run ní kó máa ṣe lọ, yóò bá mi ń bẹ̀. Ó ti jẹ́nu, Ọlọ́run jọ̀rọ̀ wọ́jà sí dáadáa. Káwa sọ pé kul unabbi'ukum bil akhsarina a'mala parí ẹ̀ délẹ̀ kó máa wá jẹ́ mùmínì.
الذين ضل سعيهم في الحياة.
Wa hum yahsabuna annahum yuhsinuna sun'a. Bi ayati rabbihim wa liqa'ihi wa habitat a'maluhum.
ولا نقيم لهم يوم القيامة وزنا.
Dhalika jazaa'uhum jahannamu bima kafaru.
واتخذوا
آياتي ورسلي هزوا.
الذين آمنوا وعملوا الصالحات
كانت لهم جنة الفردوس نزلا.
خالدين فيها لا يبغون عنها حولا.
قل إنما
لو كان البحر مدادا لكلمات ربي.
لنفد البحر قبل أن تنفد كلمات ربي.
جئنا بمثله مددا.
قل إنما أنا بشر مثلكم. Wọ́n ní àyà 10, ẹ gbọ́, wọ́n ní àyà 10 àkọ́kọ́ nínú káfí. Ẹnu bàbá wa Sultanu mo ti gbọ́ àti bàbá wa Jánásì. Àyà 10 nínú káfí bẹ̀rẹ̀, àyà 10 gbẹ̀yìn ó ti tó ṣe nǹkan láyé.
Allahu Akbar.
Bàbá wa Shehu Ibrahim Sakama, bàbá Sakama, bàbá afa Abdullahi, àwọn ni wọ́n sọ fún wa. Kí lẹ̀ ń wá kiri ẹ̀yin ọmọ wọ̀nyí? Níjọ́ tí wọ́n fi sọ fún wa ń tọ̀ sẹ́fẹ́ sẹ́ dúró déédéé ànàkùnmùlà sẹ́ dúró déédéé ẹ̀ ní wá ìwákúwá kiri. Àyà 10 bẹ̀rẹ̀ káfí, àyà 10 gbẹ̀yìn káfí, ó ti tó yín ṣe ń tẹ́ bàṣẹ láyé. Gbogbo yòókù bọ́ ọba ké 10 bẹ̀rẹ̀ ọ̀dà níyẹn sí, ó fi yòókù ṣe tìláwà, ọba di 10 gbẹ̀yìn ọ̀dà níyẹn sí, kó láàmà wá ké wọn ni a máa ké mẹ́wàá mẹ́wàá. Àyà 10 àkọ́kọ́ ké 10, àyà 10 gbẹ̀yìn ké 10. Bá ti ké bẹ́ẹ̀, bọ́ ọba fẹ́ kí nǹkan rí ó máa jẹ́ nǹkan rí yóò dà bẹ́ẹ̀. Ẹni bá sì ló kọ̀nà tó gbà ń tọ́ bá ní kọ́lọ̀ ó ṣe fún ní ó ṣe fún. Ẹ kéde lẹ̀.
البار مدادا لكلمات ربي لنفد البار قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا.
قل إنما أنا بشر مثلكم يوحى إلي.
إنما إلهكم إله واحد.
فمن كان يرجو لقاء ربه
فليعمل عملا صالحا
ولا يشرك بعبادة ربه أحدا.
Àwọn bàbá ní kí àwọn ẹni Ọlọ́run tó wà ń kalẹ̀ kí n jíṣẹ́ fún àwọn bàbá Sultan àti gbogbo àwọn bàbá wa, àwọn justice wa àgbà Kọ́dùl Kudot àti gbogbo àwọn àfa wa láti ìsàlẹ̀ Gàmbàrí, kẹ́ dákun ẹ bá wọn bẹ lọ́run sílé yìí kọ́lọ́ mọ́jọ́ ó dàrú láéláé. Wọn ní kọ́lọ́ wọn ó fà wọn lọ́kàn balẹ̀ ńbẹ̀. Èmi náà wá tún bẹ̀ yẹn, dákun ẹ bá wa bẹ lọ́run fún bàbá wa Mudirul Markaz. Ẹrù yìí pọ̀, Ọlọ́run ò sì jẹ́ ó ta wọ́n lérí, kọ́dà ó fúyẹ́ bí nǹkan míì lọ́dọ̀ bàbá, nítorí pé ntí bàbá sì kalẹ̀ inna Allaha la yudi'u ajra man ahsana amala, kọ́lọ̀ ń jẹ́ mi Mudiru ogun. Àdúrà náà ìyá àgbàlagbà lẹ́wàá sí iṣẹ́ tẹ́ ní kí n jẹ́ ni. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala mursalin. Ẹ farabalẹ̀ kẹ́ gbàdúrà, ẹ farabalẹ̀ kẹ́ gbàdúrà lọ́dọ̀.
Bàbá wa Alhaji Nurudeen Afẹ́nifẹ́re, wọ́n ní gbogbo àwọn àbúrò àwọn olóbìnrin pátápátá kí ìmáàmù Sàìwọ́ lọ́bẹ̀. Wọ́n ní wọ́n ti wá àṣìṣí jíṣẹ́. Alhaji Ọ̀rọ̀bátúndé náà ń bẹ́ ń jòkó àtàwọn tó bá kù, wọ́n lọ́wọ́ kọ̀nà ju àlejò, wọ́n náà fẹ́ máa gbà á. Bàbá wa Alhaji wa, bàbá wa ìmáàmù wa Sultan, bàbá wa wọ́n ní kékeré wọn bá yín pé àdúrà tí wọ́n ní kí wọ́n ṣe látọ̀dọ̀ yín. Bàbá anakunla, bàbá wa former grand card ₦2,000 bàbá.
Ẹ dákun jàmá, ẹ farabalẹ̀ tó Ọlọ́run, bàbá wa láti ìsàlẹ̀ Gàmbàrí.
Ẹ dákun gbogbo jàmáà torí Ọlọ́run. Alápapọ̀ wa, ẹ jẹ́ àṣẹ Suratul Fatiha kan fún bàbá wa nígbẹ̀dẹ̀. Àfààní Ọlọ́run àìbẹ̀ lọ́hùn. Ẹ dákun gbogbo jàmáà tá a bá ra nfààní látara jòkó wọn yìí, ẹ jẹ́ àtẹ́wọ́ torí Ọlọ́run. Suratul Fatiha yìí kákè lápapọ̀ bàbá wa nígbẹ̀dẹ̀, àárín yín pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run má jẹ́ ó tà sí.
Àmín.
Báwo yẹn bá mọ̀ àtúmọ̀ àdúrà yẹn, wọ́n bá sàmì dáadáa. Báàrin ẹ̀dá àtọ́lọ́run bá ti tà sí lójú ayé ara rẹ̀ ní nǹkan rẹ̀ ó máa bàjẹ́ kó sì lórí tó ṣe.
Pẹ̀lú owó àdúrà.
Àárín yín pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run dákun má jẹ́ ó tà sí. Ọlọ́run Nabi sallallahu alaihi wasallam. Ọlọ́run owó bóun ti tó ní ọlá rẹ̀, bàbá wa nígbẹ̀dẹ̀ tọ́lọ́run fi tó sí ipò nfẹ́fẹ́ yín, ẹ̀yin náà owó bẹ́yìn náà ti máa tẹ́ fi lè gbà fọlọ́run. Àti lámẹ́wò àti ládàáwò, Ọlọ́run má kọ̀ yín lẹ̀ pé wọ́n fẹ́ yín mọ́. Àti lámẹ́wò àti ládàáwò, Ọlọ́run má kọ̀ yín lẹ̀ pé wọ́n fẹ́ yín mọ́. Ọlọ́run Nabi sallallahu alaihi wasallam. Ẹ̀ ní sòfò, òfò ní sí yín, ẹ̀ ní pàdánù, àdánù ò ní pa yín, àtẹ̀yìn àtàdánù Ọlọ́run ò ní jẹ́ para yín. Ọlọ́run Nabi sallallahu alaihi wasallam. Ọlọ́run járe mi lù pẹ́, Ọlọ́run já fòrò yín sásọ pẹ́. Bẹ́ẹ̀ bá tẹ̀ wá pẹ́ láyé tẹ̀ bá lo maximum ẹ̀mí, kọ́lọ̀ wọ́n yọ̀ǹda kẹ́ lo minimum yẹn yóò sì bẹ̀rẹ̀ láti bí 450 years minimum nù, kọ́lọ̀ wọ́n yọ̀ǹda kẹ́ ẹ pẹ́ dáadáa. Káwa yọ àjọmọ́ abẹ́ kájọmọ́ sí bábìdì gbá kọ́dà fáwọn àti di 450 báyìí. Bẹ́ẹ̀ ni kọ́lọ̀ wọ́n bá a ṣe. Al-Fatiha. Bisimilahi rahman rahim. Alhamdulilahi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Látọ̀dọ̀ bàbá wa chairman, former chairman, ₦2,000. Bàbá wa bàbá Túndé Ahmed, ₦2,000. Alhaji Abdullahi Ọlẹ́sìn, 500 naira. Anakumula.
Àwọn bàbá wa wọ́n tún ní wàásí ní ọ̀la láago 4 látọ̀dọ̀ àwọn bàbá wa nídìí ìsìn láago 4. Tọ́ wọ́n ní láago 10 lọ́la, àwọn bàbá wa ń lé ìta láwọn àpàdé wọn yà yìí. Tó bá dáago 4, ìmáàmù eléwu láago 4, àwọn àfáà wa lé ìta láago 10, bàbá wa eléwu láago 4, àwọn àfáà wa ìta láago 10 àárọ̀, insha Allah. Bàbá wa Jánẹ́sì wọn làwọn ní kọ́ bá aráàlú àná rẹ̀.
Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa ashabihi wa atba'ihi wa sallim. Adúpẹ́ fún Ọlọ́run.
Àmín.
Ara tó.
ورضوان من الله.
Ìtọ́wájú gbogbo ẹ̀ lọ ní ridwanu minallah. Ìyọ́nú Ọlọ́run sẹ́wọ̀n pé a máa lówó tí ọkàn rẹ̀ ò ní balẹ̀. Èèyàn a sì fẹ́yàwó tán àyàjẹ́ mọ́ lọ́wọ́. Nígbà tó sì múra kankan pọ̀ fẹ́ a sì sọ fún ọjọ́ sífa òun ni òjò gbélé ni òjò gbé ta yìí. Èèyàn a sì lọ́kọ tán ọkọ a sì ya fèrè ọ̀nà ya fèrè ọ̀nà àti nàmúrúsù mọ́yàwó lọ́wọ́. Nígbà tó sì ń dùpẹ́ ń tọ́fẹ́ náà nùkọ̀ tán. Rìdíwánù ni ò sí ń bẹ̀. Èèyàn amakéwú tán á dàbí wèrè láàrin àwùjọ. Wọn ni àmọ́ kéwú tọ́lọ̀ òkè. Wàláhì kò dá kankan mọ̀mọ́. Rìdíwánù Ọlọ́run ò sí ń bẹ̀ ni. Gbogbo ńlọ́run bá fi rìdíwánù sí èyí ó lò yóò sì tún láǹfààní yóò tún ṣẹ́kù lọ́la.
Wallahu basirun bil ibad.
Àdúnyà màtáhùn. Àfọ onímọ̀ ẹlẹ́kọ̀ọ́ onílé ayé tẹ́ rí wọn ìgbádùn ni.
وخير متاعها الإيمان.
Èyí tá a fi lè gbádùn ayé náà ní ká ní ìmánì. Bá a bá ní ìmánì èyí ó ṣe wàhálà kú ni. Kò ní ní ládàá, kò sì ní ní ládàá. Kò ní jẹ́ ní sàǹsàn láyé, kò sì ní jẹ́ ní Ọlọ́run. Khairu mata'iha. Èyí tí fi jẹ́ ìgbádùn fún yẹn láyé al-ìmánu. Torí ẹnìkan ò ní jù ọ lọ, ìwọ náà ní jẹ lómi lọ. Kọ́ wá gbà fọlọ́n pé nbí tèmi ní dé yìí, ọ́ ó bá jẹ́ pé báyìí náà lọ mọ́, mo dúpẹ́ sáwọn kan òkú ní rárá. Wàláhì mi tó yẹ ti gbádùn ayé ọ̀hún nù.
Ad-dinu salamu.
Ẹ̀sìn tẹ́ rí àlàáfíà ni, àlàáfíà Ọlọ́run fẹ̀sìn ṣe fún wa. Gbogbo ẹni Ọlọ́run bá bùn lẹ́sìn tí ń bá ń gbàwẹ̀ tí ń bá ń ṣàìsùn, àlàáfíà ni fún un. Àmọ́ o.
Wa kamalu salamihi ihsan.
Wa kamalu salami ihsanu. Èyí tó fi dáa jù bí pípé ẹ̀sìn ní kó jẹ́ pé òun sin lọ́hùn òfin ní ayé lára. Bí yẹn jẹ́ sẹ́wù tó jẹ́ mọ̀ká dáàmú jù bẹ́ẹ̀ lọ, báwọn èèyàn bá ti lọ́ọ̀dà ọ̀dà lọ́dọ̀ Ọlọ́run náà nù. Sahabiyun ọlọ́bì anábì Muhammad lérè. Wọ́n ní ya Rasulallah kéfà bó ni mo ṣe fẹ́ mà al ana musi'un aw muhsinu. Èèyàn rí ní mi ní àbí èèyàn bú. Ànábì wa ni ìgbàkigbà tó o bá ti gbọ́ ní táwọn èèyàn ń sọ sí ọ pé èèyàn rí ni ọ, èèyàn rí ni ọ náà nù. Tábà sì lé èèyàn bú ni ọ àfi kó o múra. Kọ́dà bọ́ bá jẹ́ èèyàn rí nígbà wọn tẹnu mọ́ pé èèyàn bú ni ọ̀hún àfàìmọ́ lò ní dé èèyàn bú gbẹ̀yìn. Gbogbo wa ni ká fi ẹ̀sìn wa ká fi ṣe dáadáa. Orí ẹ̀sìn náà ni ká ṣe dáadáa.
Al-iktisabu halalun.
Ká ṣiṣẹ́ owó, ká lọ ọjà ká tajà, ká ṣiṣẹ́ ọwọ́, ká rán bàtà, ká rán aṣọ, ká rán fìlà. Gbogbo iṣẹ́ ọwọ́ tá a fi jẹun aláàlẹ́ ni.
Wasabilu najahihi ali.